Fàyà pẹrẹgẹdẹ bí aṣọ ìbẹ̀rẹ̀jẹ̀ lárí. Ìbẹ̀rẹ̀jẹ̀ lárí. Kò mà sẹ́ni tó mọ̀ pin rẹ̀ òwe. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Là ń fọ́ bá pé o. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá. Kí là ń fọ́ bá pé? Gbogbo nǹkan mà lọ bàbá lé ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá.
Ọmọbìnrin gbìyànjú gan o, mi ò tí ì rí iṣẹ́ tí ò lè ṣe.
Ó mọ̀ pé ìyá tóbi ara rẹ̀ ò yá. Ìgbìyànjú nǹkan ni ò tí ì pàyà tá à ń sọ yìí. Ó wá ní ó gbìyànjú. Ẹ dákun, tí ò bá wá gbìyànjú, ṣé ìyá tiẹ̀ ní ó gbìyànjú fún ni àbí ìyá tèmi?
Àmọ́ o, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ọmọ yìí dáadáa, wọ́n ní ìdílé ọba gan-an ní ìdílé wọn.
Ìdílé ọba? Ẹ dákun, ọba lúwo?
Ọba ìlú ìkan náà ni.
Tìlú yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe wá rí báyìí, ọba ìlú yìí ló lọ ju gbogbo bí ìyá ṣe ń jẹ àwọn kìíní yìí lọ. Ọba wa lówó o.
Gẹ́gẹ́ bí wọ́n gan ṣe mọ̀, o mọ̀ pé àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tí Elédùmarè bá rán sí ni, ó ní ló ń ṣe ni lóore.
Ṣe ni lóore lóòótọ́. Ah, Elédùmarè, àwọn tí ó ṣe mí láàánú, jẹ́ wọ́n tètè wá bá mi o. Ẹlẹ́dàá mọ́ gbàbọ̀dé o.
Owó kí ni mi ti fún? Mo ti fún mọ́mísí ẹ̀ náà, mo ti fún ọ̀gá ẹ̀ náà. Kí ló ṣe náà tó ń yọ mí lẹ́nu?
Ẹ lọ ìgbà wo lẹ fún mi lówó? Ẹ fún mi lówó.
Can you imagine pé orírù mi báyìí wàá máa sọ fún mi pé mi ò sanwó? Ṣé mo ṣe ń jẹun bí báyìí ni? I imagine. Ẹ wo, ẹ wá bá ọmọ yín sọ̀rọ̀ náà, insult mi náà.
Mo ti sanwó.
Ó lè pé jọba bọkọ mi mọ́
No, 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 mọ́mí. Ẹ máa bá ọmọ yín sọ̀rọ̀, àwa làwọn máa yín jẹun náà. Tá a bá jẹ́ tán ẹ̀ lè dájẹ́. Àwọn wá síbi à ń jẹun, ọmọ yín máa insult, ó máa lé customer ọmọ yín lára. Ẹ wà careful pẹ̀lú
wọn. Bàbá ọkọ mi. Àwọn tá à ń jẹ lélẹ́yìí tí wọn bá dé ọ̀dọ̀ wa wá rajà, ṣáà lè dájẹ́ fúnra wa ni. Kí ló dé ganan? Á lè dájẹ́. Ẹ fẹ́ sọ mí da pàtẹ́mọ́tà ni. Ẹ lè kórìí búbẹ́ mi bí o, torí lọ́nà mi. Ó yẹ kọjá sí kíchìn kó lọ ṣe gbogbo tó yẹ kó ṣe. Ọ̀dẹ̀ onísọ̀lẹ́nu mo ló ti sanwó. Ah ah. Fadékẹ́mi.
Ìyá Lásìkò, ẹ dákun, ẹ ṣàánú mi. Ìyá mi ò tí ì jẹ kankan látàlẹ́ àná ló fà á tí mo fi jí lọ sóko igi. Bóyá mo wá ní kìtàkìlẹ̀ fún ìyá mi ló jẹ. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Wá wò ó, kí sì wá ṣe pé mo dájú. Ìwọ náà wẹnu ńlẹ̀, igi pọ̀ ńlẹ̀. Wo o, èmi gan kò sówó ńlẹ̀ o. Tí n bá tiẹ̀ ní kí n káànú ẹ̀ kí n bẹ̀rẹ̀ rà, kò sówó ńlẹ̀, ń sanwó ẹlẹ́ran. Oníṣù mi gan, ó máa dé ìsìn tí ó wàá gbowó. Sọ̀rọ̀ ẹni tó ru apẹ̀rẹ̀ ewédú wá fún mi bá mú, n tí san kọ́bọ̀. Eléèlò náà fẹ́ẹ́ dé tí ń sanwó fún un. N tó fàánù. Nígbà tó wà ń sunkún ní ìsìn, kí ni kí n ṣe? Wọ́n Fadékẹ́mi, ọtí ni mí lára o. A ní kó rìn síwájú, wàá rẹ́ lòmí rà á.
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ọ̀nà bíi mẹ́rin ni mo ti dé. Ọ̀nà àwọn onígilẹ̀ òun ni ò jẹ́ rí gìtá tí mo fi gbé wá sọ́dọ̀ yìí. Ìyá Lásìkò, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
A ní ò tẹ̀síwájú, ẹlòmíì ò bọ̀rọ̀.
Ìyá Lásìkò, ẹ dákun.
Mo Fadékẹ́mi, ọ̀ ní mi lára o. Tẹ̀síwájú, ẹlòmíì ò rà, ọ̀ ní mi là ń fẹ́ wàhálà o. Arákùnrin mi gan fi mí lẹ̀.
Ọkọ mi.
Mami.
Báyìí kọ́ ló máa máa rí lọ. Gbogbo ogun tí wọn kò dá wa mọ́, gbogbo ìṣòro tí wọn kò dá mọ́ wa, báyìí kọ́ ló máa máa rí lọ. Wò ó, gojú mi, gbogbo ohun tó ń ṣe pátápátá ló yé mi. Mojú ẹ, má sunkún. Ó ti tó, ọkọ mi.
Mami, nígbà wo gan-an ló fẹ́ dáa? Àbí ẹ ti gbàgbé wípé ẹ tí fi kọ́kọ́ sẹ́nu látàlẹ́ àná, mami? Nígbà tí bàbá mi wà láyé, ṣé ó rí báyìí fún wa ni? Ẹ̀yin rẹ̀ ẹ lẹ́sẹ̀ tẹ máa fi rìn, mami. Mo ti gbọ́ ti yé, mami. Mami.
A ní o má sunkún mọ́. Wò ó, tí Ọlọ́run bá sì ń bẹ lókè, á sì dáa. Ó ti tó, ọkọ mi, mọ̀ bọ̀.
Ọ̀sàsúlẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀.
Aláyérá ayé alásàrásà àṣà náà pàápàá omi abẹ́ ọ̀tá àwọn àgbàmọ̀léwò gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí pa yóò sún wọ̀n wọ́n á fi rúgbọ̀n níyà pínpín. Àbíyèsí, lórí ọ̀rọ̀ àlátẹ́ lẹ́yìn àtolórí yín láì aláìléwu, ẹ mọ̀ pé mo ti sọ fún yín tipẹ́ pé òòṣà àjìdò ẹ̀jẹ̀ àmọ̀ bá ṣe lọ bọ́ o, kọ́mọ̀ bà lẹ́yìn o.
Àbọ̀ rẹ̀ mọ́tò sọ̀rọ̀ ló ẹ̀yìn mọ́. Mo ti ṣàlàyé fún wọn bẹ̀rẹ̀ pẹ̀pẹ́ o. Mo ní òòṣà àjìdò tó ń pariwo yìí, èmi ò ní bá yín sìn o, èsì ní bá yín gbẹ́bọ fún un, n ò sì ní ṣe ṣùṣù rárá nítorí òòṣà àjìdò kan. Wo Ọlọ́run mi lèmi ọmọ sìn, n ò sì lè mú mámónì mọ́ lọ́hùn, n ò lè sin Ọlọ́run kí n tó mọ̀ sí mámónì. Bẹ́ẹ̀ ni.
Àbíyèsí, àbíyèsí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí láàrin èmi pẹ̀lú yín àti dépò ọba yìí, ó yé yín o, ó sì yé mi o. Ẹ wo òòṣà àjìdò tá à ń sọ ń pa yìí, iná ni kò mójú ẹ̀ ní ọ̀dà òun.
Ọ̀dà òòṣà àjìdò tí wọ́n wá ń pariwo yìí tó ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ bí ẹ̀ ń pọ̀ rírú ẹ̀ rí, mo fẹ́ kọ́ ọmọ kíní kan dájú, ta ló dá òòṣà àjìdò?
Olódùmarè.
Abọ́ rẹ̀, Ọlọ́run tẹ̀mí sọ fún yìí ńlọ́dá ayé, ńlọ́dá ọ̀run, olóṣìdá gbọ́ àwọn òòṣà pátápátá tẹ̀ ń dákọ̀ wọ̀nyí, àtàjìdò ní àtẹ̀tí ó jìdò. Bẹ́ẹ̀ ni, èmi ò wá ní fi Elédùwà lẹ̀ kí n máa lọ bá ń sin àjìdò, èmi ò ní bá ń sin ohun sì ní tẹ̀lé ọ débẹ̀.
Àbíyèsí, ọ̀rọ̀ gangan lẹ́ ń sọ lóòótọ́. Mo mọ̀ pé Ọlọ́run tẹ́ ń sọ yìí ló dá gbogbo ayé, òun ló sì dá òun ló sì dá àwọn òòṣà yìí. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀dá àmọ́ gbàgbé nǹkan kan ni o. A kì í lè ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run wa yìí, torí ó ṣeé ṣe ká ẹ ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run tá à ń sọ ń pa yìí gẹ́gẹ́ tó láyé àtọ̀run, ẹ lè má ti dẹ́kọ̀ tẹ wà yìí àbẹ́ mọ̀.
Lẹ́nu.
Kí là ń fọ bá tó
pé ẹ ní bọ́ òòṣà àjìdò.
Gbogbo nǹkan mà lọ bá balẹ̀.
Ẹ bọ́ òkè iná mà ní.
Ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bá bá.
Adékẹ́mi lẹ́yìn àná, ọkú gbìyànjú rẹ̀, ọkú ọmọ ṣe gbogbo gbìyànjú rẹ lórí ìyá rẹ ni mo rí o. Ọ̀kàrẹ̀, ọkú ìtọ́jú, ọ̀ní dààmú, ọ̀nà ayọ̀ ó là fún ọ o, ọ wàá rí ibi rẹ báyìí sọ ẹrù rẹ ká. Ọ̀kàrẹ̀ ẹ̀ ń tó jẹ́ ní kán pè ọ́ wá. Ṣèbí àpò 7.5 lọ pé owó rẹ Torí bí ṣe ń pín owó olúkálukú kò ti pín tiẹ̀ náà.
15.
Ilé ọkọ mi, ọ̀kàrẹ̀, ọ̀ní dààmú, dìde dìde pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Bó ti ń ṣe ni ọmọ ṣe lọ, wọ́n jẹ́ nìkan kan tán o, ọ̀nà ayọ̀ ó là fún un pẹ̀lú ọkọ.
Ẹ ṣeun yàrá káwọ́.
Ọ̀kàrẹ̀ o, ilé ni ọmọ ń lọ o, báńkì ìyá rẹ̀ ọmọ nu ọmọ alálùbáríkà, ó lánú ìyá rẹ̀ lójú, kó lè fi ìyá rẹ̀ ṣeré ńgbà kọ̀ọ̀kan. Bó sọ ọmọ míì ni yóò rìn lọ bí sáfíìsì Glo ni, eléyìí yóò mójútó ìyá tiẹ̀ ni. Béèyàn bá bí irú eléyìí méjì kò fi something jóná o.
Ó jèrè ọkọ mi, ṣé dáadáa ni? Dákun, ò ní dààmú ní lọ.
Igi yìí kí n gbèrú yín. Nígbà tẹ́ ẹ̀ ń bòwò kò tẹ́ ẹ̀ mọ ọmọ kékeré tí ó bá yín gbégi lọ, èmi ò lè gbégi èyí.
Ọkàn ní lọ ni àjọ gbé náà.
Ah, màmá, ó máa dọ̀tí ọwọ́ mi, ẹ̀rí ni mò ń jáde ni. Ah, màmá yìí lè gbèrú yẹn mọ́ bínú.
Ọkọ mi, ó jèrè, yóò dáa fún ọ. Ọ ní dààmú láyé rẹ, ọ̀rọ̀ rí ọ̀dà yìí, dákun ní lọ. Ó fẹlẹ́dùn àbíọ́ ní lọ.
Ẹ jọ̀ọ́ má bínú káì Ọlọ́run. Kò yẹ kó jẹ́ pé ẹ̀yin máa jí láti ń wò ṣoṣooṣo bá ìyẹn máa nínú.
Mo fẹ́ gbé ni. Mo wá ẹni tí ó gbèrú mi ni mo sì ti dáwọn bíi méjì kan dúró. Ọ̀rẹ́ wọn bá ń gbé wọn mú kú ni. Lẹ́nu tún ṣe ń tì mí àti sọ fún ọ pé kó gbèrú mi.
Igi wa wúwo pọ̀.
Ẹ bẹ́ẹ̀ tí gbénu yìí gbé délé.
Ìtì ẹnì kan sáà ní lọ kó gbèrú yìí.
Bí àárín ìlú wa ilẹ̀ gbé.
Bí àárín ìlú nì.
Ẹ mọ́ ṣèyọnu, ẹ mọ́ ṣèyọnu, ẹ mú wá. Ẹ jẹ́ bá yín gbé, ẹ mú wá ìyá wa, ẹ mú wá.
Má jẹ́ ń dọ́là.
Ìyá wa, ẹ mú wá, ẹ mú wá ìyá wa, ẹ mú wá ìyá wa.
Ibi tí mò ń gbé ó jìnnà, àárín ìlú yìí náà ni àmọ́ jìnnà.
Ìyá wa, ẹ má ṣèyọnu, ẹ mú wá, ẹ mọ́ ṣèyọnu.
Ọba ń gbé.
Má bá yín gbé. Ẹ mú wá.
Ọkọ mi ó ṣe o, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ o, ọ̀rọ̀ ọmọ ránṣẹ́ o, ọ̀rọ̀ dààmú o.
Ìyá wa, ẹ mú wá, ẹ mọ́ ṣèyọnu.
Rọra o, ó ti dúró, òṣùká ti bọ́lẹ̀, Nínú ọmọ jẹ́ ń bọ̀ sùn padà.
Ẹ bá mú. Ẹ mọ rọra o.
Ilé mi náà la dé yìí.
Ilé ọ̀dọ̀ yín lẹ là ń gbé kí lọ.
Ibẹ̀ náà la ti dé yìí.
Mo làwọn wà ẹ́.
Súnmọ́ mi ní èyí. Bẹ̀rù. Rẹ balẹ̀. Oore ló ṣe mí, oore sì lóore wọ́tọ̀. Ò ní ṣe mí lóore kí n wá ṣèkà fún ọ. Mú mi. Èmi náà mú mi. Tó ti tó.
Ọlọ́run máa ṣàánú mi kí níbo lọmọ ìwà gbà lọ látàárọ̀? Látàárọ̀. Fadékẹ́mi òun rírun rèé yìí tó dẹ̀ mọ bí mo ṣe wà. Ta nìyẹn? Fadékẹ́mi, Fadékẹ́mi, Fadékẹ́mi.
Ẹ wo ìyá wa, ẹ jẹ́ n tètè mọ́ ọ lọlé, ìyá mi ò ti mọ sàárò mi.
Ọmọ mi, o ò lè lọlé lónìí, ọ̀dọ̀là kò tó lọlé. Sórí ẹ ọmọ ṣe o, sórí ọ̀rọ̀ bí.
Àwọn ṣòro ṣe.
Ẹlẹ́dàá rẹ ò ní jí o ṣoore ṣe, o ò ní sì rìn láyé rẹ. Ọmọ ṣe o, sórí ọ̀rọ̀ bí ìgbésí ayé rẹ ó ṣe dáa, tí ó tùbà tí ó tùṣẹ ni mo ṣe fẹ́ dán dúró. Sọ wá rí ń tọ́ mọ̀ nípa ìgbésí ayé ìyá rẹ ọmọ lónìí.
Ṣé rí lórí ọ̀rọ̀ ìyá mi gan ni mi ò fi ní lè dúró dọ̀la. Ìyá mi ò tí ì fi kankan sẹ́nu látara tí mo fi kúrò nílé. Tí wọ́n bá fi rí mi, ó dá mi lójú pé òkú ìyá mi ni màá bá lé láàárọ̀ ọ̀la. Ẹ jákun, ẹ yọ̀ǹda mi, ẹ jẹ́ mọ́ lọ.
Ìyá rẹ ò ní kú. Kódà Yóò jẹun àjẹyó àtàjẹsẹ́kù.
Ìyá wa, bó wà ní màmí ó ṣe wá rí mi lálẹ́ àti nǹkan tí wọ́n ó jẹ, torí màmí ò lẹ́sẹ̀.
Fọkàn rẹ balẹ̀. Ọmọ mi, ọ rí pé tílẹ̀ fi mọ́ èmi rí olójú oorun. Bẹ́ẹ̀ làwo, ó ti jẹ jíjẹ o, ó ti mu múmu, ó ti sín sínsín, tó túmọ̀ sí pé ó ti dàpáta. Àwọn ọ̀tá rẹ̀ ti dẹyin adìẹ. Bẹ́yìn adìẹ bá sì forí sọ àpáta ńkọ́, yóò tú káyángá ni. Apá ayé kan ò tún ká ọ mọ́ bó ṣe wà yìí. Ó tí ì lè mọ rírì gbogbo ohun tí mo ṣe fún ọ o. Ó dìgbà tí ń bá ń wúlò fún ọ kó o tó mọ̀. Sọrí ọmọ mi, àìwá mọ̀. Bọ́ ọ bá bínú tán, tọ́ ọ ní kó didi ìlú ó parun, yóò run o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tọ́ ọ bá rí pé tọ́ ọ bá bínú sí, ọ padà kábàámọ̀ lórí rẹ̀. Má bínú sí o, má jẹ́nu ó bí ọ débi tó fi sọ̀rọ̀ òdì jáde sírú ẹni bẹ́ẹ̀. Sọ ọ gbọ́ mi, ọmọ mi, sọ̀rọ̀ mi sì ń wọ̀ ọ́ létí báyìí.
Ìyá wa, mo ń gbọ́ yín, àmọ́ ọ̀rọ̀ màámi ló wà lókun àyà mi. Mi ò mọ ipò tí màámi yóò wà láti alẹ́ àná tí mo ti kó lé.
Àmọ̀ sí o, ọmọ èké ò mọ òògùn ń pè lẹ́fọ̀ọ́. Kò burú, kó o lè rámì ìdánilójú pé kò sí ní tó ṣèyá rẹ̀. Wọ́n fi dàn díẹ̀ o. Ifá tẹjúmọ́ mi ò wò mí rè o, èjì kókó ìwòrì, èyí tí ó tẹjú má tákùn rẹ̀ gírígírí, èjì kókó ìwòrì. Bá a bá fẹ́ mọ lójú àríran, bọ́pẹ̀lẹ̀ bá dapò délẹ̀, ifá a máa rílé a máa róko ọ̀yẹ̀là.
Fadékẹ́mi ọkọ mi, mo lọ wá gbà látàárọ̀. Màmí, ẹ má bínú, ló wà látàárọ̀.
Mọ́mì, ẹ má bínú. Mo ti dé tipẹ́. Oúnjẹ tẹ́ ẹ jẹ náà ni mò ń pèsè lágbàlá. Mo ní iṣẹ́ tán kí tó wá yọjú sí yín. Ẹ má bínú.
Ọkọ mi ti wà lókè.
Ẹ má bínú màmí.
Kò ṣe.
Ó yẹ wá jẹun.
Kò ṣe ọkọ mi. Àrẹ̀sà ìjèjì dúdú lẹ̀gbọ́n, pupa wò làbúrò, wọlé ń bepo ní yọmọdé lára. Kò ṣe ọkọ mi, kò ṣe.
Sọ́ọ̀ tí wàá rí báwọn pé kò sí ní tó ṣe ìyá rẹ̀. Ṣé ọ̀rọ̀ mi wá tà létí rẹ báyìí?
Ẹ ṣeun, mo dúpẹ́ ìyá wa. Mo ń gbọ́ yín, ẹ ṣeun.
Ìkìlọ̀ kan ló tún wá kú o. Inú mi dùn pọ́mọ tó láàánú ìyá ni ọ́, torí gbogbo bóun ti ń ṣe mo mọ̀ pa láàánú ọmọ ni ọ́. Àmọ́ kìlọ̀ tó wà ń bẹ̀rẹ̀ o. Sórí inú ò gbọ́dọ̀ jẹ́nu kankan bí ọ láyé débi tó fi tàpá sọ̀rùn rẹ o.
Ọ̀run mi.
Ọ̀run rẹ.
Ọ̀run mi.
Ọ̀run rẹ.
Ìyá wa, kò yé mi.
Ọmọ ọ̀run rẹ, ìyá tó bí ọ tó dẹ̀jẹ̀ sí ọ lójú, òun lọ̀run rẹ.
Màámi, lọ́run mi.
Má jẹ́nu bí sí ọ o, má jẹ́ ó sunkún, má jẹ́ omijé ó jáde lójú rẹ̀ nítorí rẹ̀. Máa múnú rẹ̀ dùn ní gbogbo ìgbà. Gbogbo ohun tó bá ti fẹ́ nìkan máa ṣe fún un, torí pé ìyá ẹni lọ̀run ẹni.
Ìyá ẹni lọ̀run ẹni. Ìyá wa, gbogbo yín, ẹ ṣeun. Gbogbo àlàyé tẹ wá ṣe fún mi pátápátá ní òun ò tí bá délé. Ẹ ṣeun ìyá wa.
Ìlọ́yà.
Ọ rí i pé bí a bá gùn òun náà là bá sọ kọ́ ọ lè mọ̀nà lọ́jọ́ mú ọ dé yìí. Gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ mọ́ gbàgbé o.
N lè gbàgbé láéláé.
Ìgbàgbé ò ní sí ọ o.
Àṣẹ ìyá wa.
Ọ sàmọ̀nà báyìí.
Ìyá wa, ẹ ṣeun. Mo ṣe gbọ́ òwe àwọn àgbà tó ní títa ríro là ń kọlà, tó bá jiná tán oge ní dà ìyá wa.
Wà ní ọ́ dáa ọmọ mi, ọ mọ̀ pé kòkò tí ó jata ìdí rẹ̀ ó gbóná.
Ẹ yóò gbóná bẹ́ẹ̀ ni.
Bó ti rí nu.
Ẹ ṣeun ìyá wa. Màmí, mo fẹ́ sáré dé ọjà kí n ra nǹkan ọbẹ̀, mi ò ní pẹ́ dé.
Ọkọ mi, má pẹ́ o, má fojú mi sọ́nà o.
Adégún, dákun, ṣé kìí ṣe ọmọbìnrin tá a pàdé nìsín kì í sóun ló tún wọlé ni?
Ó ní sọmọ pé ìbejì ni ẹ rí.
Ìbejì? Ìjọ tèmi ti ń kọjá níta ń bì, èmi ò mọ̀ pé ìbejì ni wọ́n.
Mo gbọ́ sórí nígbà tí èmi ti rí i lọ́ọ̀kan lèmi ti ń focus, mo focus, mo focus, mo focus, mo ti wá mọ̀ pé ìbejì ni wọ́n, pé méjì ni wọ́n.
Ó ti wá yé mi, mo sì rántí pé combination aṣọ tí èyí wọ̀ kọ́ ni èyí náà wọ̀ ni.
Sórí gbà tá a ti mẹ́mu, mo ti mọ̀ pé ó ti lulẹ̀, ẹmu tó mu ni ó jẹ́ olulẹ̀.
Sáàjà lọ àwọn olúlẹ̀.
Tánu tani?
Èmi ni màámi.
Ah, Adékẹ́mi.
Ẹ kúlé màámi.
Ó lọ́jà mọ́ ni.
Mo rí nǹkan tí mo fẹ́ ra ń tà, wọ́n á ní má ṣòpò lọ ọjà mọ́.
Àti pé aṣọ ìkọ́ ló wọ̀ jáde lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni màámi, bí mo ṣe dìde tí mo ní mo lọ ọjà ni mo rí nǹkan àlejò mi, wọ́n á ní pààrọ̀ aṣọ mi.
Pẹ̀lú ọkọ mi, ṣé kò níyẹn lára? Ṣé o wá rí gbogbo ohun tó fẹ́ rà?
Bẹ́ẹ̀ ni màámi.
O ṣé ọkọ mi o, o ṣeun.
Màámi, ẹ jẹ́ n lọ ilé ìdáná kí n lọ pèsè oúnjẹ tẹ́ jẹ. Ẹ ṣeun màámi, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màámi.
Ọba yìí ẹ̀jẹ̀ lílẹ̀. Ọkùnrin nìkan bẹ́ẹ̀ o. Ó ti ẹjọ́ ẹ bù wá o. Lọ́sàn-án gangan, oh my God. Ó ti sẹ́ ọ, ẹjọ́ ẹ jáde.
Ẹ̀yin ará àdúgbò ẹ̀yẹ kẹ́tì kú, kẹ́tì kú. Eléyìí ò tí kú o, eléyìí ò tí kú, eléyìí ò tí kú.
Ẹ kò tí kú, mi ì lè gbé yẹn. Ó sanra.
Ẹ bá gbẹgbẹ gbé.
Ó sanra. Ó sanra.
Kábíyèsí, ẹ jẹ́ ká yin Olúwa lógo.
Ewé kò ní bọ́ lára igi kí Ọlọ́run ó mọ̀mọ̀ sí o. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́, ó ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí èèyàn láyé ká máa dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà lọ́wọ́ wa.
Pásítọ̀, kí lè sọ ẹsẹ̀ wo ni mo ṣe Ọlọ́run? Ó fún mi lọ́mọ méjì, ó sì gbà lọ́jọ́ kan ṣoṣo. Ah! Ah! Ah!
Ọ̀pọ̀ àtẹ̀mọ́ra. Kò sẹ́ni tí ò mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí aburú ńlá ló jẹ́ sí ìdílé ọba. Bíbélì wa sọ wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́.
Alápàdúpẹ́ lọ́lọ́, ẹ má máa dúpẹ́, ẹ má máa dúpẹ́, ẹ máa dúpẹ́.
Olórí, olórí, sẹ́ẹ̀rí ọpẹ́ tẹ̀ ń dùn ẹ̀ní dúpẹ́ túláàsì, ọpẹ́ tí tóbi jẹ̀mí yín lọ jù. Ẹ rọra.
Ẹ wo kábíyèsí, àmì kan dàgbà akọni lójú ẹkùn, ẹ dákun.
Àmọ́ bí Ọlọ́run Ọlọ́run ń ṣe é.
Ó bú àyà, ọ̀rọ̀ ẹ bú àyà, ọmọ méjì gbàkógbàkó lẹ́ẹ̀kan náà.
Ìyálóde, ẹ̀wù mi ni ilẹ̀ mi ti sú, ilé bímọ mọ́. Ó pọ̀, ó pọ̀ ó, èyí pọ̀ ó.
Ẹ wo, ẹ wo, ẹ wo ìyálóde. Ẹ wo ẹ̀yin náà mọ́tò ṣe bí ọmọ èké, ẹ bọ́ ṣe bí ọmọ èké, ẹ wo ilẹ̀ yìí òṣù o, eyín rọra ẹ pin o. Nínú báíbù tí wọ́n gbé lọ yìí, ìyá wa Hánà, ojú ọmọ pọ́n wọn, ọ̀pọ̀ wọn gan ni wọ́n ra wọ́ sọ́lọ́hún, ẹyọ kan wọ́n béèrè nígbà ọlọ́gbẹ̀bí ṣe ṣe dé, méje ni, méje lọ́lọ́ fún wọn, wọ́n bì tẹ̀léra wọn ni pòròpòròpòrò ọjọ́ yìí lọ. Yà sọ pé ẹ̀yẹ̀gùn ọkàrí ni.
Kí ló dé gan? Ẹyẹ ẹ̀sọ́, ẹyẹ ẹ̀sọ́ bá ta jẹ. Kí ló dé gan? Kí ló pè mí pẹ̀lú ẹ̀pọ̀? Kí ni wàhálà? Kí ni gbogbo pàlàpàlà báyìí? Mo ní kò lè sí Ọlọ́run àti mámọ́nì papọ̀. Kí ni gbogbo wàhálà báyìí? Kí ló dé?
Èmi ò sàjìdé wálé.
Káàbọ̀
Látijọ́ ìwọ wá fẹ́ bí pa mí.
Sọ ọmọ mọ́nàmọ́ná, ebi ní pa mọ́nàmọ́ná kó ebi ní ọ̀pọ̀.
Lọ́jọ́ kìíní àná tó fẹ́ tó ṣé àdéhùn tó bá mi ṣe.
Ìlérí wo mo fẹ́ ṣe fún ọ? Wọ́n rántí ọba ni mí o, ọba sì balẹ̀ ní gbogbo ni. Àbọ̀ òrùka nìkan bẹ̀ tó lè mú ọba ni. Èmi ni gbákejì Olódùmarè, èmi gangan ni kábíyèsí.
Ọ̀dà lónìí ni wọ́n fi lónìí náà sì ni kò ní lọ.
Yé! Ah! Yé! Ah! Ẹ! Yé! Ojú mi.
Ayé là ń gbé, ayé là ń gbé, ayé là ń gbé. Ah! Ah! Mọ́lá òkè ní ìsìn pé kọ́ lọ kí olórí pé tọ̀ káàárọ̀, kò sí ẹrù kankan ní ààfin, olórí ti kó sálọ.
Dòrò
Gbogbo ẹrù tó wà lókè, kò sí ẹrù kankan ní ààfin mọ́.
ṣé o sùn dáadáa tó fi ń jí káàárọ̀ ń dà wọ́n bínú torí Ọlọ́run o.
Ah! Ẹrù ló bá mi.
Ṣé n tó ń sọ sì yọ ìgbà tó dókè ó bó lórí ń bẹ.
Ah! Ah! Ayé là ń gbé kò lè parọ́. Ṣé dòrò sọkọrọ forí sọ pé wọ́n ní olórí ẹrú? Mo lọ sí òkè pé tọ̀ olórí, kí ni a fẹ́ ṣe o? Kò sí ẹrù kankan, olórí ti kó sálọ. Ayọ̀
Igbákejì ẹrú ńlẹ́ o, sórí rẹ ti dàrú àtọ̀rí wa tó ń sún sí ẹ sórí nǹkan tó lórí kó lọ bó o ṣe wà ọ́ tààrẹ wà sẹ́wọ̀n lẹ́yìn ni o.
ayọ̀ Allah. Ah!
Owó òkú rẹ òkú sàrà sì ni wò ó sọ pé jẹ́jẹ́ mi báyìí ní pé tọ̀ ó lè dúró síbi tí kábíyèsí ti wàjà kẹ́nìkan kan mọ̀ wọlé ibi pé wọ́n jí nǹkan láàfin.
Ayọ̀ ah!
Wọ́n wá ní kí wọ́n dúró síbi olùwà kó gbẹ́rù ìlú owó ìlú ó ti kó lọ.
Kọmọ ní kọmọ nípa kọmọ nípa.
Sórí ọmọ tá a ṣe táwọn olóyè bá ti dé níwà ní dòró o bó o ṣe sọ fún mi tó ọlọ́dún kalẹ̀ bíi látàtẹ́pọ̀ inú rẹ̀ pọ̀ tó fi kẹ́rù lọ ọ wà sọ́tọ̀ bẹ́ẹ̀ ló ṣe wà kò sí nǹkan kan wọ́n kàn pa ọmọ kábíyèsí ni.
Ah! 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 Mo káì, mo pe Ọlọ́run bí ọ má kó bá mi sọ mo pé wọ́n ní olórí ẹrú, ìwọlé kó kú pẹ̀lú ẹrù tó lò kó kú papọ̀ mọ́ kábíyèsí.
Kò sí wàhálà sọ ojú mi kan náà fi kẹ́rù wọn ò sì gbà pa kábíyèsí nínú ààfin ìwọ tán kẹ́rù ọbẹ̀ ló kù sí kò sí wàhálà.
Wá torí Ọlọ́run, torí Ọlọ́run ń bí o, jẹ́ ká lọ sí òkè ká lọ wá ẹrù tó sọnù yìí.
Torí Ọlọ́run inú mọ́tò kan náà sì fi kẹ́rù sí kájọ wá ọ̀yá máa lọ mọ̀ ń bọ̀.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Sáré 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 sáré.
Ká ọlọ àti kó àrùn lọ.
Akébí eku tẹ́yẹ máa ké bí ẹyẹ tọmọ ènìyàn tó máa fọhùn bí ọmọ ènìyàn tó máa rọ̀ wá lóhùn bí ẹ̀kọ́ òun la fẹ́ Ifá olókun àjíkí olú o.
Kí là ń fọ́ bá pé o. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dọ̀. Gbogbo nǹkan mà lọ bá bá. Kí là ń fọ́ bá pé. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀, ọba bá nílé bá lóko bá lọ́dọ̀. Gbogbo nǹkan mà lọ bá bá. Orí adé wù mí o. Orí adé wù mí o máa dé. Lọ́dọ̀ sẹ́ni ta ìdán òye. Orí adé wù mí o máa dé. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Orí adé wù mí o máa dé. Ọ̀run mi, ọ̀run mi, ọ̀run mi. Orí adé wù mí o máa dé. Àgbọ̀n má gbọ̀n tán. Àgọ̀ má gọ̀ jù o. Àwọn méjèèjì ni wọ́n jọ ń jà ságbà o. Agbọ́n má gbọ́n tán, ó lóun lòun gbọ́n tán. Àgọ̀ má gọ̀ jù o. Ó lóun lòun gbọ́n tán. Àwọn méjèèjì
Ládé yẹn ká kú o, asúntọ̀nà lẹ́kún oge.
Òdìgbére, òdìgbére, asúntọ̀nà lẹ́kún oge.
Ládé yẹn ká kú, asúntọ̀nà lẹ́kún oge.
Òdìgbére, òdìgbére, asúntọ̀nà lẹ́kún oge.
Ládé yẹn ká kú, asúntọ̀nà lẹ́kún oge.
Òdìgbére, òdìgbére.
Ẹ bá má jẹ́
Ó ìgbà mìíràn lóko, ìgbà mìíràn lọ́la. Dédé ọ̀rọ̀ Ọlọ́wúrẹ́ kú ẹnu rẹ̀ kọ́ pàǹtí o. Ó kọ́ pàǹtí o. Ó kọ́ pàǹtí o. Adìẹ kú ẹnu rẹ̀ kọ́ gbàdo. Ó kọ́ gbàdo. Kátó rírú ọba gbádùn ẹ̀ka olódì ìgbà mìíràn o.
Ìbẹ̀rẹ̀jẹ̀ lárí.
Ó ìgbà mìíràn lóko.
Kò mà sẹ́ni tó mọ
Dédé ọ̀rọ̀ ọlọ́mọ ó gbòye. Ọlọ́wúrẹ́ kú ẹnu rẹ̀ kọ́ pàǹtí o. Ó kọ́ pàǹtí o. Ó kọ́ pàǹtí o. Adìẹ kú ẹnu rẹ̀ kọ́ gbàdo. Ó kọ́ gbàdo. Kátó rírú ọba gbádùn ẹ̀ka mọ́ lódì ìgbà mìíràn o.
Gbogbo nǹkan mà lọ bàbá. Ìlà ń fọ́ bá pé.
Ìfadékẹ́ mi, bó o ní aya mi? Ah, mo ti mọ̀ pé òǹgbẹ́ ti máa gbẹ́ ló jẹ́ ń bọ́ mẹ́lẹ́rìn dòdò ikọ́ rẹ̀ gbẹ́.
O ṣeun.
Irun rẹ̀ á máa dá ń lọ́rùn. Ah, àsìkò tọba wa tó wàjà yìí, òòṣà òkè ọ̀jọ̀gbọ́n ó jìnnà síra wọn.
Ń bá mi o, òṣà òkè má jẹ́ kí tiwọn yá kíákíá báyìí o.
Àmín, àmín, àmín rẹ̀ pọ̀.
Wò làjà, mo lọ bá màmí ra nǹkan ni, wọ́n á ní ìyá lọ́dọ̀ rẹ̀ kí n kí o. Jẹ́ n tètè mọ́ lọlé kí n lọ rí dáná fún màmí.
Fadékẹ́mi, níbẹ̀ ń tiẹ̀ rí ní gbogbo ìgbà ìwọ àti ìyá rẹ̀ náà ni. Ìwọ sì rèé, bá a rí ọ lẹ́ẹ̀kan báyìí ọdún ayípo.
Làjà, ọdún ayípo bíi ti bó o. Ó dáa, tá máa rí ọjọ́ méjì mẹ́ta ní padà wá yọjú sí i.
Àdéhùn ni o, àdéhùn ni o, mo pọ̀ wí bẹ́ẹ̀. Ní ayùn rẹ̀ ti ń yún mí.
Lájà!
Ọ̀dà, ó yá wọn máa lọ.
Wọ́n á pọ̀ mi lẹ́sẹ̀ dà.
Ẹ̀wọ̀n pa lẹ́sẹ̀ dà. Fadékẹ́mi o,
Lájà.
irun rẹ̀ yìí á máa dá ń lọ́rùn.
Tọ́ Ifá ó dọ́ rẹ o. Ọ̀rúnmìlà fèdè fẹ̀yọ̀. Iwájú ọpọ́n àwo ni ọ́, ẹ̀yìn ọpọ́n àwo ni ọ́, olùngán ọlọ́tún, olùmọ̀ràn lósì, àárín ọpọ́n ìta gbangba ọ̀run, ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Ó bá rúni lójú abilẹ̀ léèrè ni. Èjì ogbè.
Ọba tó jẹ tìlú fi rójú, ọmọ aráyé ò ní lè gbàgbé.
Ah!
Èé wá lọ́rùn tẹ́ ẹ̀ ń nà, ṣé ẹ mọ ohun tí ń dà ni?
Ah! Òfún. Ẹ̀yin olóyè, odù yìí sọ̀rọ̀ o.
Ogbè fónfó lóhùn rèé o. Ó ní ogbè fónfó lóhùn káàwọ̀ lè tán lọ́rùn. Bá a bá fóun ogbè fógbè, ogbè ò ní sí ọwọ́n rí sínú. Ọ̀rọ̀ bí a sì yan ọba ní Ifá ìtọ́ka sí.
Ẹ ní sùúrù. Falẹ́rè, wọ́n ní ìfẹ́ èkúrọ́, ọ̀rọ̀ mi lè sí ìṣèké. Ìwọ kan bá wá bí Ifá ìléèrè, ibi tá a bá ń lọ káwọ̀ ọmọ ni. Gbè fún fọlọ́hún gbogbo wa náà lọ́mọ pé ó gbé wọ́n yéèyàn gbé nǹkan ẹnìkan.
Má fòlòlò fọhùn, ó bá ti rí ni kò wí. Ifá yìí ní ọmọ ẹni tó yẹ kó jẹ ọba tí kò rí ọba jẹ tó fi wàjà, ó lò ní kẹ́ ẹ fi ṣe adelé.
Bàbá, ẹ kú ohùn. Ẹ bá wa bí Ifá gangan léèrè, ẹ bá wa bí kíní tẹ̀ ń dà yìí, ẹ bá wa bí léèrè. Fádékẹ́mi ọmọ Gbádégẹṣin tí òun ni ẹ̀ẹ̀kan tàn mọ́lẹ̀ òun kó yé wa yékéyéké, ká má bàa mọ́ òun o. Ẹ dà níyàn sí kẹwàá dà.
Fadékẹ́mi ọmọ Gbádégẹṣin, bó bá ti rí ni kò wí, má fòlòlò fọhùn. Òun ni kí wọ́n yàn ní adelé. Ẹ̀yin olóyè, òun ni fámú o. Fadékẹ́mi ọmọ Gbádégẹṣin gan-an ni Ifá mú.
Obìnrin mà ní.
Obìnrin ni ọmọ tó ti sọ̀rọ̀ rẹ̀ yìí kì í jábàálẹ̀. Kódà kò ní yọ̀. Ẹ wò ó bàbá, ibi tí kálukú ó bá dé yóò débẹ̀ o. Kódà bí ò bá lówó ọkọ̀ yóò yá. Torí pé orí ní gbéni là ń dádé owó, orí ní gbéni là ń tẹ̀pá lẹ̀kẹ̀. Dájúdájú adé ń bẹ nílé wọn. Ẹ já ta ṣàṣà.
Èyí dáa ju tàná lọ.
Tí ẹ bá mọ ẹmu tí ò bá gòfẹ̀, tá a máa sọ fọlúwa rẹ, ẹ lè mọ pẹ́ dùn.
Ká má purọ́, ṣe rí ẹmu tòní, ó dáa ju ti àná lọ.
Ó dá o.
Ẹmu kí ló dáa? Ẹmu kí ló dáa? Ẹmu tó dàbí omi ògì.
Yéé dà lẹ́nu rẹ̀.
Ẹmu tí ò dáa fà mí.
Alábòsí ọkùnrin ní máa ń ṣẹnu bí.
Ẹmu yìí o, kódà ojú rẹ̀ rẹwà ju ojú rẹ̀ lẹ́mu gan lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ wo ẹ wọ́n ṣe dáadáa sí i. Ó dáa, ó dáa. Tíjà bá wà ń bẹ̀ já parí ẹ̀.
Ẹ káàbọ̀.
Fadékẹ́. Fadékẹ́.
Lájà.
Fadékẹ́ aya mi.
Lájà. Ọ̀rọ̀ àti mọ́mì kò mí.
Èwo ni ọ̀rà?
Ọ̀sẹ̀ mo ṣe béèrè wo ni o ti.
Ọ̀ ní làákàyè.
Bí mo ṣe béèrè ni o.
Ṣẹ́yìn wá já sí pé mo ti ń lọ ni oróbìnrin àfẹ́sọ́nà mi ní ìsìn tó dé èmi rẹ̀ fẹ́ yẹ̀bá ká sọ̀rọ̀ ọfà sẹ́nu pẹlẹbẹ bí eku ẹ mọ́.
Mo rán létí ní èrè.
Ìyá dáadáa ni
Sọgbà ẹ alábùkù ni ọ.
Èhun òjìwú ẹ mo má da lóhùn má da àbòsí ni ẹ àbòsí ni àbòsí ló fẹ́ sí ìyẹn ó sẹ́nu pẹlẹbẹ bí eku ẹ mọ́.
Ṣé mo la wá mú yín? Ẹmu tí ò lápá mu. Ẹmu tó dàbí omi ògì.
Fadékẹ́ aya mi. Fadékẹ́, iyì ò ṣe yóò dáa látijọ́ yóò sì fi ń lẹ̀ ẹ̀rí ọkàn rẹ̀ ò sì jẹ́ ọ pé ó yẹ ọ padà wá wo làjà kódà sẹ́rí ọkàn rẹ̀ ò sì máa jẹ́ ọ pé ó yẹ ọ padà wá kó wá yọjú sí làjà. Bẹ́ẹ̀ ni kódà.
Làjà, kò rí bó ṣe rò òun bí wọn náà mú àìlera ìyá mi, òun ló fà á tí mi fi ráyè yọjú sí ọ. Làjà, dèmọ́ wo o, bínú bá ṣe ṣí bí igbá ni ó bá rí bí ìfẹ́ rẹ ṣe tó lókan àyà mi, ìlélòmíì lẹ́yìn rẹ Làjà.
Fadékẹ́mi, sórí lónìí bàbá rí babaláwo kan tó dífá pé n ó rí ọ, n ó ní pé kókó fáwọn dànù kọ́ lọ rè dá mi.
Mo ní wàá yọjú sí ọ náà ni.
Fadékẹ́, o ṣeun Fadékẹ́ aya mi. Bílé bá dá, bílé dá, bílé bá dá o, èmi rẹ lájọ tagé ìfẹ́ o, bílé bá dá. Ah, Fadékẹ́.
Làjà, o ṣeun. Elédè ọ̀wà nípa inú ìfẹ́ tó wà láàrin Àmọ́ jẹ́ n tètè mọ́ ọ lọlé torí ìyá mi.
mi bá mi. Ọ̀dà kí ló wà ṣe ní ìsìn?
Jẹ́ n tètè mọ́ ọ lọ, mo rí ọ ná, n ti wá padà yọjú sí ọ tó bá jọjọ́ rọ̀.
Ọ̀dà, ọ̀dà, ó yá dìmọ́ mi kan tó lọ.
O ṣeun, o ṣeun.
O ṣeun ẹ̀yin. Fadékẹ́. Ah. Ah.
Ìyá rẹ̀ náà ni ìyá mi, ìyá mi.
Ẹ mọ̀ wọlé o, ẹ rọra o. Ẹ dákun, ṣé kò sí nǹkan o?
Ayọ̀ ni.
Ẹ jókòó.
A kú ọjọ́ méjì.
Pẹ̀lẹ́ o.
A kú ìmúlé lọ́wọ́.
Ẹ ṣeun.
Ọ̀dà.
Ẹ ìyá wa, kò sí nǹkan kan, ẹ fọkàn yín balẹ̀. N tó ṣẹlẹ̀ tá a fi wá bí nǹkan ayọ̀ ni. Ṣe rí nígbà tá a dá ifá ìlú, ọmọ yín ní fámú àmúparọ́.
Ẹ bó ti ló ṣe wí òun bẹ́ẹ̀ ni, nígbà tá a dífà lù ó yẹ kákọ́ ní adelé náà kó tó di pé àti ẹ̀yàn ọba. Nígbà tá a gbé fàjẹlẹ̀ tí fọ́ sọ̀rọ̀, ó ní Fadékẹ́mi ní fámú. Ó ṣe rí nù.
Bẹ́ẹ̀ni. Ní fámú.
Bẹ́ẹ̀ni.
Pé yóò jáde lé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, oríire ni.
Ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́ o, ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́.
Tó túmọ̀ sí pé láti ọjọ́ òní lọ, ààfin lẹ́yìn àtọmọ yín ó máa gbé.
Wọ́ọ́rọ́wọ́ ẹ jẹ́ ìyàwó sọ. Torí téèyàn bá ṣe kìíní tó bá lulẹ̀, tó ṣe kejì tó lulẹ̀, tó bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀kẹta wọn ní ẹni ẹgbẹ́ fún. Ara ẹ̀dẹ̀ ṣiṣẹ́ débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín. Ṣé ẹ rí ẹkún tẹ̀ ń sun yìí? Ẹ mọ̀ pé tí omi gbà so sójú èèyàn.
Bẹ́ẹ̀ni.
A máa jo omi ìyà lójú èèyàn gbà. Ṣùgbọ́n tí nǹkan ayọ̀ bá dé gèjè mu.
Lójijì.
Gbogbo omi ojú èèyàn ọ̀gbọ̀n dànù. Tẹ́ ẹ bá ń gbọ́, ẹkún ayọ̀ níyà ìyàwó ń sun, wọ́n ń ké, ìyá ọba àròlé ń sun, wọ́n ń ké. Ẹkún ayọ̀ lẹ́ ń sun.
Bẹ́ẹ̀ni, ẹkún ayọ̀.
Lágbára Ọlọ́run, lẹ́yìn eléyìí tí n bá rẹ́ yín yín tà tó fòfò kìnìún ẹlẹ́, ẹ mọ̀ wípé ẹkún ayọ̀ lẹ́ ń sun, ẹ̀yin ni ẹ̀yin lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ó gbé fún yín.
Àṣẹ, àṣẹ.
Wọ́n tiẹ̀ ti gbé fún yín.
Ẹ̀yin ló kàn.
Ẹ ti jẹ́.
Ìyá mi, gbọ̀ngbọ̀ngbọ̀n ní kọ́ lọ́rọ̀ oyè tó kára àwo dandan ni kó padà wá kára ẹ̀dẹ̀. Ẹ̀yin ó ti kàn yín nù. Fadékẹ́mi lọ́kàn. Ẹ̀yin ẹ̀ sì jẹ oúnjẹ ọmọ náà pẹ́, ọ jẹun ọmọ náà pẹ́.
Tó ti yé yín ìyá wa, èmi ó sọ̀kalẹ̀ ní ọkọ̀, mo lè máa rin sẹ̀sẹ̀ ní lẹ́yìn pé wọ́n àrùn yín mọ́nú ọkọ̀ lọ́mọ ẹ jókòó ẹ tàfàlà ni.
Ikọ̀ méjìlá ti ẹ̀kọ́ wá àyè gbà wá.
Tàbí àrùn ra wa mọ̀.
Àwọn ẹ̀mẹsẹ̀ sí ń bẹ́ ńlẹ̀ tí wọ́n bá. Ọ̀yá.
Fadékẹ́mi Àṣàkẹ́.
Màámi.
Wọ́n aṣíni ò ní ṣí ẹ nídìí kúrò ní tó wà.
Àṣẹ.
Inú mi dùn kú oríire, kú oríire. Ṣé o lásìkò tó bọ́ sórí àpèrè? Wàá ń bá ti ṣe.
Àṣẹ.
Wàá rọ́nà gbígbà.
Àṣẹ.
Gbogbo ohun tó bá fẹ́ lọ́lọ́run á ṣe fún ọ.
Àṣẹ.
Aṣínídìí ò ní ṣe ẹ́ ń pè Pẹ̀lú ọkọ mi.
Àṣẹ. Àṣẹ.
Ṣòro lásìkò tá a wà yìí, inú mi dùn, ayọ̀ mi kún.
Màámi, ẹ̀yin lòrìṣà mi, ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo ẹ̀ ó dùn. Ẹ wàá fẹ̀yìntì báyìí, ẹ jò jẹ mí pẹ́ pẹ́ pẹ́. Màámi, màá sọ fáwọn ẹ̀ṣọ́bìnrin mi kí wọ́n bá mi pèsè jíjẹ mímu fún yín. Mo fẹ́ bá àwọn olóyè ṣèpàdé láàfin.
Mo yọ̀ǹda.
Kí là ń fọ bá pé o? Gbogbo
Ẹ rí i pé lẹ́nu ìgbà tí Fadékẹ́mi dórí ipò adelé yìí, ó sì yí padà.
ọba bá nílé Kó bá lọ́dàn.
Ó wá dàbí ìpín àwọ̀ rẹ̀ wá lólóló. Kódà bẹ́ẹ̀ bá fojú rí Fadékẹ́mi, yóò dàbí pé kẹ́ ẹ fi ṣàyà ni.
Kíkó kò ṣe ní yí padà, ó sì lápẹ́, ó sì ó dá là só ìwọ mọ ni pé téèyàn bá jìyà pa lórí fún bí 20 ọdún, wóró tó bá jẹ gbádùn ọ̀sẹ̀ 2 péré báyìí, yóò gbàgbé pé òun ti jẹyà rí.
Ní tínú mi fi dùn jù ní pé gẹ́rẹ́ tí Fadékẹ́mi tó dórí àpèrè, Bẹ́ẹ̀ ni ètò ọkọ rẹ̀ tá à ti ń jẹ̀ràn rẹ̀ látijọ́ yìí ó sì wà bọ́ sí lọ́wọ́ kan. Ẹ rí i pé ìgbà rẹ̀ rọ̀ àlọ́run. Ká sọ pé Fadékẹ́mi jẹ́ ọkùnrin ni, ìgbà rẹ̀ ó tura jù báyìí lọ.
Ọ̀rẹ́ mi, ọ̀yá wájú.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, iṣẹ́ ti yàtọ̀. Níbi mo bọ́rọ̀ ayé ara mi dé yìí, nílẹ̀ tó mọ́ lónìí, bó bá wù mí mo lè ní kígi owó ní gbogbo kára lé.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Mo lè ní kájà ò tún jìn nílé kó pèrò ọ̀nà.
Má ṣe bẹ́ẹ̀, ọ̀tún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà má ṣe bẹ́ẹ̀, wá jókòó, wá jókòó. Ọ̀rẹ́ mi jókòó. Ọ̀rẹ́ apẹ̀rẹ̀ àpàtó jákòó.
Bẹ́ẹ̀ ni, ó di dandan kí gba ìyàwó mi ó tún ìlà. Ẹ̀yin ò mọ̀ pé dandan lówó orí, dandan ní nǹkan oṣù obìnrin. Bẹ́ẹ̀ ni, èmi èbó lórí burúkú tó èbó lórí burúkú ṣe. Ẹ̀yin ṣe wá rí níbi abadé yìí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀rẹ́ ẹ̀ fúnra sí mi, ẹ wò mí dáadáa, ẹ rí pé ìrìn mi yàtọ̀, ohun ẹnu mi gan ọ̀fẹ́lẹ́.
Ọ̀fẹ́lẹ́, ọ̀fẹ́lẹ́, gbogbo ayé lórí.
Ṣẹ́yìn ọ̀wọ̀n pé ọkọ̀ Adélé, Adélé ló ń gan, Adélé ni mí.
Ọ̀rẹ́ ọkọ Adélé.
Adélé ló rẹ̀.
Ọ̀rẹ́ ọkọ Adélé. Eyín èmi.
Báyìí, ọ wà gbé mi ò gbọ́.
Mi ó ti kù, ọ wà nílé ọtí kù.
Ọtí ìyẹn ò ní pé ó wà.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́ lẹ́nu.
Ṣé o mọ̀ pé mo ti di ọkọ Adélé nìsín? Ó yẹ ọ̀rọ̀ ra máa sọ àwọn ọ̀rọ̀ rẹ̀ hùn ní kéékèèké kó lè yé mi.
Wẹ́lẹ́wẹ́lẹ́.
Bí Adélé, ọ wà gbé ẹran àgbẹ̀ odidi kọ̀ọ̀kan fún wa ní. Sórí gbogbo táwọn ọ̀rẹ́ mi ti mú kí n tó débí, èmi ni wọ́n sanwó.
Mo jẹ́rìí ẹ.
Ọ̀rẹ́ rẹ lówó ọlọ́ọ̀ni bá ná.
Tábà wá yàrá mú ẹ máa ṣe díẹ̀ díẹ̀ torí àwẹ̀ yìí torí pàmò rẹ ti lọ. Ó ti mẹ́mú yọ.
Ohun ọmọ tí mo pọ̀. Ẹ̀yin àti wá délẹ̀ nísìnyí, ọba dé, mo fẹ́ ní amúgbálẹ́gbẹ̀ẹ́ tí n bá ti lọ ẹni tí ó máa ní sáàkì o, sáàkì. Bẹ́ẹ̀ mi bá ti lọ ẹni tí ó máa ní sáàkì o, sáàkì o. Ẹ mo fẹ́ jẹ́ ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹ lọ dìbò, ẹ mẹ́ta lẹ́wà, ẹ lọ dìbò láàrin ara yín, ẹni tí ó máa ṣe sáàkì o.
Èmi ni.
Èmi ni.
Èmi ni. Ẹ̀yin tó máa ti ṣe sáàkì, èmi wà jọ.
Lọ́ọ̀rẹ́ gbẹ́ràn ọ̀gbẹ́ wà.
Bẹ́ẹ̀ni bá ti ń ṣe sáàkì, wọ́n lọ́mọ ṣe sáàkì.
Abọ́ rẹ̀, èmi ni mo ránṣẹ́ sí ọ. Mo fẹ́ kí o bá mi ṣe gbogbo ètò pátápátá tí wọ́n fi ń bọ òòṣà àjìdò. Mo fẹ́ bọ ní òṣùpá tí ń bọ̀. Abọ́ rẹ̀.
Ẹ má dán wò. Kí lẹ́lẹ́ fẹ́ ṣe? Iná mojú ẹni ó dáhùn. Ó ṣáàjìdò. Láti ìgbà mo ti gbọ́njú, kò sí adelé kádélé náà tó lè tẹ̀sẹ̀ wọlé òòṣà àjìdò lẹ́yìn ọba aládé nìkan. Ẹ wo adelé.
Abọ́ rẹ̀, ṣó gbádùn? Ṣé ọ̀rọ̀ rẹ̀ sì yá? Ṣé adélé ni mí ni àbí ọba? Wo, èmi ò máa délé fẹ́ nìkankan. Ọba ni mí, ọba tèmi sì bá lórí ohun gbogbo. Wo, mo fẹ́ bọ òòṣà àjìdó lóṣùpá tí ń bọ̀. Tó bá wá wù ọ́, tó má ṣe ohun tí mo ní o ṣe.
Ọba bá nílé bá lóko bá lọ́dàn.
Ó dìgbà kan
Gbogbo nǹkan mà lọ bàbá.
Ẹ wo, òun ni kò ní, ó ti fẹ́ máa dòyìká ni o. Nǹkan tí ò ṣẹlẹ̀ ní ìlú ìrí, ó ti fẹ́ máa ṣẹlẹ̀ o. Bá a bá sì lajú wálẹ̀ tó bá ṣẹlẹ̀, ẹ wo ìtí ó tẹ̀yìn ẹ̀ bọ̀, agbára ìlú ò ní ká o.
Abọ́ rẹ̀, kí ni ohun tí ń ṣẹlẹ̀ gan tó fi ń pàṣàmọ̀ fún wa? Nítorí ọba fẹ́ sọ ni kò sọ. Pẹ̀lú àṣẹ fún ọ, bí ọba ṣomi kó ṣomi, bí ọba sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Torí èmi kàn déédéé gbọ́ pé ká pàdé nílé ọ̀tún lónìí ni. Pàdé pàjáwìrì gan lèyí ìjẹba.
Ìyálóde.
Èmi ń rọjà ní o, ìjọba ṣẹlẹ̀ kẹjá mọ́ o.
Abọ́ rẹ̀, wọ́n ní làwọn mi ní bàtà kí ló tù fẹ́ n tó bá ṣẹlẹ̀ gangan gan sọ láàrin wa báyìí.
Ó sì ẹ tí ẹ máa ń tọ́ ṣẹlẹ̀. Abọ́ rẹ̀, ìwọ mọ̀ gbé alọ́ọ̀kú lọ́ọ̀kú. Sọ ti yọ nísìn, etí bá ń ṣẹlẹ̀ ní ojú àmọ̀.
Adélé yìí ni o.
Kí ló ṣe? Ìmẹ̀wàá ṣe Adélé o. Kódà ó sogún ó sọgbọ́n o. Ṣé ẹ rọ́rọ̀ Adélé ẹ̀yìn ìlú mòye? Ó gba ọgbọ́n, ó gba èrò, ó gba òye, kódà ó tó gba làákàyè pẹ̀lú. Adélé n tó fẹ́ ṣe yìí tó bá ilé dán wò pẹ́rẹ́, igi òwò lóko yóò para alẹ́.
A ó ti pọ̀jù.
Àjà ó jìn yóò pa èrò ọ̀nà.
Ẹ ní sùúrù.
Kódà ilé ó lanu báyìí yóò kó ara ayé lọ.
Sẹ́ẹ̀rí kò ti dèṣù nínú àwọn ilé yóò fi dé fìlà wá. Wàhálà ti fẹ́ dé o.
Ẹ̀yin ìlú, Adélé yín ni o, ó lóun fẹ́ bọ òòṣà àjìdò.
Ó lóun ó sì wọlé òòṣà báyìí, àwọn ó jọ jẹun papọ̀. Tẹ́sí mọ̀ pé kì í sọba aládé. Adélé lásán ni wọ́n bá dán wò. Ẹ wò ó, pẹ́pẹ́ yọ ọ̀pọ̀ mọ́.
Èèwọ̀.
Ẹ dá padà, ẹ lójúnú ni. Tí ẹ bá lójúnú, ẹ mọ̀ wípé akọni èmi, èmi kì í ṣí abo. Ẹ wò ó, ohun tí ò yé yín, mo máa jẹ́ kó yé yín lẹ́nìí. Ṣe rí ibi tó bá ní kí gbégbé mi ó mọ̀ gbègbè ní ògbé, ibi tó bá ní kí tẹ̀tẹ̀ mi ó mọ̀ tẹ̀ ǹbẹ̀ ni wọ́n tẹ̀. Èmi Fadékẹ́mi Àṣàkẹ́, wọ́n bọ òòṣà àjìdó pẹ́kẹ́ kan, èmìmì kan kò nẹ́mẹ́mẹ́.
Bàbá, bàbá, bàbá náà láṣà pé yín nígbà tí sọ fún wa pé ẹ kì í ṣe ààbò, àmọ́ àwọn òsì lójú inú lóòótọ́. Àmọ́ ohun tí mo fẹ́ kẹjẹ́ kẹ́ mọ̀ ni wípé ibi ẹni pé ẹ̀rọ àwọn olóyè tó kún wa yìí, àwa tá a fẹ́ràn yín lẹ rí níta bá sì ń sọ ẹ gbà á gbọ́. Á ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ́ o. Gbogbo tá a bá ti ń fẹnu wá sọ fún yín, ẹ bá a bá fẹnu gómì fún yín, ẹ mọ̀ jẹ́. Àmọ́ yìí tó wà lẹ́yìn tá à ń sọ fún yìí, ó yẹ kẹ́ gbà. Bàbá, bẹ́ẹ̀ bá sì lẹ́ẹ̀gbọ́, ẹ̀gbọ́n náà nù.
Bẹ́ẹ̀ni, èèwọ̀
láì sọba, ọba làwa mọ̀ nínú ìlú yìí tó ń ṣe òòṣà àdìgbò tó ń sọdún rẹ̀. Èèwọ̀ ní tóbìnrin adélé.
Ee, kò ní ìdò. Èèwọ̀ èmi ló ṣe ọgbọ̀n. Ṣé o mọ̀ pé adélé tí wọ́n ń wò ó ti kú òlóbí, ó ti dọkùnrin. Ẹ ó bí ọkùnrin ni. Bóun yóò ṣòṣà ọdún àjìdò yóò ṣèmí sí.
Wo ọ̀rẹ́ mi, mo gbọ́ ní ìgbà. Ìgbà.
Má jẹ́ oṣù ọ̀kà.
Ìgbà.
Wọ́n gbà bá dé ìdí ẹmu, á yanjú rẹ̀ dáadáa. Ṣé o mọ̀ pé ọkùnrin làdá? Èmi rẹ̀ báyà wá ọkùnrin àwa làdá. Ẹnìkan ṣoṣo tó sì màdàmú ló bí. Obìnrin ló màdàmú. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, ó túmọ̀ sí pé kò ṣẹlẹ̀ rí, ó ti fẹ́ ṣẹlẹ̀.
Ó fẹ́ ṣẹlẹ̀ báyìí.
Ẹ ọ̀ya ẹ̀já lọ.
Bọ́ sọ́wọ́ ẹ̀yìn, bọ́ sọ́wọ́ ẹ̀yìn, ọ wà máa ní sáàkì o.
Ìyá wa, ọ̀dọ̀ yín la wà o, ẹ mọ̀ gbà wá lórí ọ̀rọ̀ Adélé ni o.
Kí ló ṣe? Ẹ wo ọmọ yín Ládélé, tó bá ti ń ṣìnà báyìí, ó yẹ kẹ́ ẹ fà á mọ́ra kẹ́ lè tọ́ sọ́nà.
Ṣé ẹ rí ibi tẹ́ ẹ lọ nǹkan mo fẹ́ kẹ́ ẹ lọ? Àgbò nìkan lórílẹ̀‐èdè, abiyamọ lẹ́yìn, gbogbo wa làṣẹ lábíamọ, à ń fa Adélé mọ́ra, ṣùgbọ́n bá a ṣe yí ebè ìlàdélé ní yíwá pòrò kò yé wa.
Ẹ ẹ̀ tí ì sọ nǹkan tó ṣe.
Ẹ ṣeun ìyá mi. Adélé sọ pé ní òun fẹ́ lọ rèé bọ òòṣà àjìdò. Bóun bá wá bọ́ tán, òun ò tún jókòó, òun ò tún bá jẹun papọ̀ ní ìtìlú rẹ̀ ọ̀ṣẹlẹ̀ rí.
Mo rò pé nǹkan tó tóbi kan Ládélé ṣe, ẹ̀rù ti bà mí. Ẹ ó fẹ́ lọ bọ̀ òòṣà. Ẹ fílẹ̀ tó lọ bọ̀ òòṣà.
Àjìdò tó sọdún rẹ̀. Èèwọ̀ ní tóbìnrin adélé.
Ee, kò ní ìdò. Èèwọ̀ èmi ló ṣe ọgbọ̀n. Ṣé o mọ̀ pé adélé tí wọ́n ń wò ó ti kú òlóbí, ó ti dọkùnrin. Ẹ ó bí ọkùnrin ni. Bóun yóò ṣòṣà ọdún àjìdò yóò ṣèmí sí.
Wo ọ̀rẹ́ mi, mo gbọ́ ní ìgbà. Ìgbà.
Má jẹ́ oṣù ọ̀kà.
Ìgbà.
Wọ́n gbà bá dé ìdí ẹmu, á yanjú rẹ̀ dáadáa. Ṣé o mọ̀ pé ọkùnrin làdá? Èmi rẹ̀ báyà wá ọkùnrin àwa làdá. Ẹnìkan ṣoṣo tó sì màdàmú ló bí. Obìnrin ló màdàmú. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, ó túmọ̀ sí pé kò ṣẹlẹ̀ rí, ó ti fẹ́ ṣẹlẹ̀.
Ó fẹ́ ṣẹlẹ̀ báyìí.
Ẹ ọ̀ya ẹ̀já lọ.
Bọ́ sọ́wọ́ ẹ̀yìn, bọ́ sọ́wọ́ ẹ̀yìn, ọ wà máa ní sáàkì o.
Ìyá wa, ọ̀dọ̀ yín la wà o, ẹ mọ̀ gbà wá lórí ọ̀rọ̀ Adélé ni o.
Kí ló ṣe? Ẹ wo ọmọ yín Ládélé, tó bá ti ń ṣìnà báyìí, ó yẹ kẹ́ ẹ fà á mọ́ra kẹ́ lè tọ́ sọ́nà.
Ṣé ẹ rí ibi tẹ́ ẹ lọ nǹkan mo fẹ́ kẹ́ ẹ lọ? Àgbò nìkan lórílẹ̀‐èdè, abiyamọ lẹ́yìn, gbogbo wa làṣẹ lábíamọ, à ń fa Adélé mọ́ra, ṣùgbọ́n bá a ṣe yí ebè ìlàdélé ní yíwá pòrò kò yé wa.
Ẹ ẹ̀ tí ì sọ nǹkan tó ṣe.
Ẹ ṣeun ìyá mi. Adélé sọ pé ní òun fẹ́ lọ rèé bọ òòṣà àjìdò. Bóun bá wá bọ́ tán, òun ò tún jókòó, òun ò tún bá jẹun papọ̀ ní ìtìlú rẹ̀ ọ̀ṣẹlẹ̀ rí.
Mo rò pé nǹkan tó tóbi kan Ládélé ṣe, ẹ̀rù ti bà mí. Ẹ ó Ó fẹ́ lọ bọ òòṣà. Ẹ fílẹ̀ tó lọ bọ òòṣà. Ṣé bí lè tòrò kó lè tùbà ní?
Ẹ padà. Ẹ padà. Obìnrin ni. Obìnrin ládélé. Òòṣà àjìdọ̀ bẹ́ẹ̀ yìí ń sọ yìí. Ẹ̀yin tó bá gbà á dé, ilé máa jókòó tì í. Obìnrin tó wá ni. Toróyè tó jẹ. Orí ògbófò lásán là ń dé sí lórí. Kì í gbadé. Só ti yé mi. Téèyàn bá dánrú ẹ̀ wò, obìnrin àtẹ̀yìntọ̀. Obìnrin àtẹ̀yìntọ̀ yóò là ní lábẹ́.
Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi. Ó dà, òòṣà tá à ń sọ̀rọ̀ yìí, obìnrin ò lè bọ́. Ọkùnrin ló ń bọ́. Èmi ò mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ ẹgbẹ́ ṣe wá sọ báyìí. Àgbàdédé máa ṣàlàyé fún un.
Abiyamọ ìyá yìí. Abiyamọ ìyá yìí.
Àṣẹ, àṣẹ,
àṣẹ o. Ẹ dákun, ẹ bá wa sọ fún un. Kò lẹ́mìí ẹ̀, kò lẹ́mìí ẹ̀.
Ọmọ mi, n tí ò yí hàn ọ̀pọ̀ ju n tó yí hàn lọ. Sọ̀rọ̀ ṣáájìdùn ọ̀bọ pínpín ò sì nítorí ẹ̀gbìn nǹkan kan ò sì ní sí ọ. Ọ sọ fún ọ ni ìwọ èésobìn mọ́, o ti dọkùnrin. Jí ọmọ yí hàn pé o ti dakọ, o èé sábò mọ́.
Ìyá wa, mo sọ fún wọn, mo ní akọni mí, èmi kì í ṣe abo, wọn ò gbà mí gbọ́ ni, òun ló jẹ́ n wá ṣe àlàyé fún yín.
Fọkàn ara rẹ balẹ̀. Àjàyí jìmọ́lógbò lẹ́sẹ̀ o, agara yìí sì dún sí Olódùmarè, agara ò ní ọ̀dá wo èyí tún sí ọ lóore kan sí.
Akẹ́tọ̀tọ̀ àní kó má dogun, àfìgbà tẹjọ́ ó dogun. Àní kó má di ọ̀tẹ̀ o, àfìgbà tẹjọ́ ó dọ̀tẹ̀. Àní kó má di.
Maria.
Àwa nu o, ẹ̀yin náà ti gbọ́ mọ́ríyébá. Tó o bá lọ wá bí òòṣà àjìdò yìí, ọ̀sán nǹkan nù. Tó o bá dáàfin ní ìsìn, tó o bá rí adelé láàfin. Èrò ń bẹ́ńbẹ̀ tí wọ́n ti bà àbí.
Ẹ jẹ́ ọmọ tó yà mí lẹ́nu. Ìyẹn mọ́kàndé ní ìjọba àlùwá yìí.
Òpònú ní ọ̀ sọ̀wọ́ agbadé lórí àbúrò ìbọn tí wèrè sọ.
Sọ tó wá rí tó bá dé ààfin báyìí ọ̀rọ̀ kẹ̀ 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 ọyẹ kọ́ wá fa mọ́ríyébá.
Kíni ní ìgbọ́dọ̀ mọ̀ wá ní lọ pọ̀rọ̀ sálẹ̀ mò ń bọ̀.
Sọ lásán lè ní gbó lọ́wọ́ apàdà wá. Àwọn wa mọ̀ nǹkan sórí tó o bá ti wá ń rọ̀lẹ́, èmi àti ẹ lọ́rọ̀ kọ́ gbaṣọ lọ́dọ̀ Ọ̀yọ́ ọlá sọ pé ibẹ̀ ní wàá sanwó fún ọ. So ti gbọ́, a fẹ́ sọ̀rọ̀ sọ gbọ́. Kẹ́ẹ̀nẹ̀.
Ayélàgbé dúró.
Kẹ́ẹ̀nẹ̀ sọ̀rọ̀
dúró Ayélàgbé dúró. Mọ́ríyébá sọrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó èmi ni mọ̀ ń rẹ́ Ayélàgbé pé kọ́.
Sọ̀wọ́ wèrè mọ́ Tọ́lọ́run rẹ́rìn wèrè ní ìsìn, kí ló fẹ́rin rìndìnrìndìn?
Ṣẹ̀bi olórí ẹrú ni ó.
Kí ló fẹ́rin ọ̀fọ̀ ọkàn la lẹ́kùn tó bá tẹ̀ wá wá lọ́kọ, ṣé ó Fèmí lọ́lọ́ fátọ̀rìn wá ni? Èyí rà dáadáa wo kò sí wàhálà dòrò àbí kànga ní ẹ̀pì ọ̀ jẹ́ ẹ lọ bọ́ sọ falẹ̀ nílẹ̀ àfi pé tọ̀ o ti débi tó kù sí dúró tì.
Má lò má lò ẹ mọ́ríyébá tó bá tètè.
Kò mà sẹ́ni tó mọ òpin rẹ̀ òye, ọ̀rọ̀ mi jọ bí òwe.
Ọyọ
fọ́ bá pé
ó ti yóò fẹ́.
Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀ ṣe ní rẹ́rìn rádaràda ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe nu ogun tí a sọ fún ọpọlọ rẹ̀ kọ̀ gbọ́n ọ̀rọ̀ tí mọ̀.
Ìwà olórí ọ̀dọ́ ni ó tèmi lẹ̀fẹ́ mi máa jà ẹ́ nánà
Ayé olórí.
Ọba kò bá lọ́dọ̀ gbogbo nǹkan mà lọ bàbá. Ìlà ń fọ́ bá
Ẹ rí mi di ẹ̀rẹ́ tó ń béèrè pé kí ni mo ń ṣe.
Ṣé wọ́n mọ̀ pé ní ni Adélé ń ṣe ọdún òòṣà àjìdò lẹ́ni ni?
Mo mọ̀. Mi ò lọ, mo níṣẹ́ púpọ̀.
Orí adé wù mí o, orí adé wù mí o máa.
Òòṣà Àjìdò, Òòṣà Àjìdò, Òòṣà Àjìdò, iná ò mẹ́ni ó dáhùn. Tí o bá ro kókó rọ̀ wálé, tí o bá rodò kó rọ̀ wálé, nítorí èmi Fadékẹ́mi ọmọ Gbádégẹṣin ni o. Mo fẹ́ kí o wá bá mi jẹun bí o ṣe máa ń bá àwọn bàbá mi jẹun. Epo rẹ rèé o. Kí eku kí ó máa ké bí eku, kí ẹyẹ kí ó máa ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn kí ó máa fọhùn bí ọmọ ènìyàn. Mímú rẹ rèé o. Kí ìlú ìkó tùbà ó túṣẹ, kábọ̀ nílùú kí ó máa bí wẹ́rẹ́ o. Ohun rere tí ò ṣẹlẹ̀ rí Lásìkò tèmi Fadékẹ́mi Àṣàkẹ́ kí ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Òòṣà Àjìdó, bẹ́ẹ̀ ni kó rí o. Àbí òòṣà òyì ò ní wà ní? Ha! Àbí òótọ́ lọ̀rọ̀ àwọn olóyè? Ha! Ha! Òòṣà Àjìdó, káàbọ̀. Ẹkùn ọkọ òkè, iná òmẹ́ni ó dáhùn, káàbọ̀. Àbẹ́yìn ni?
Bẹ́ẹ̀ni, èmi lòòṣà Àjìdó, ẹkùn ọkọ òkè, iná tí ọ̀mẹ́ni ọ̀ dáhùn.
Ẹ̀yin ni òòṣà Àjìdó. Ah.
Tinútinú mi ni mo fi ṣe ọ́ lóore. Mọ́sàfírà, síwọ́ jẹ́ àjẹun, àbẹ́mi ló tún kù. Ọ̀yá.
Akẹ́tọ̀tọ̀ ẹni kó má dogun, àfìgbà tẹjọ́ ó dogun. Àní kó má di ọ̀tẹ̀ o, àfìgbà tẹjọ́ ó dọ̀tẹ̀. Àní kó má di ìjà o, ìgbà yẹn lẹ wá ń wá ṣogun. Tani ò mọ̀ pẹ́ni tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù o, torí kádàrá ṣẹ o, bá ti wáyé là ń wí, adélé ayé ojú kan gbogbo wa òwe.
Ọ ṣeun kù dìde.
Kò ní bàjẹ́.
Àmọ́ o, nǹkan kan ṣẹlẹ̀ nínú ìlú wa ètò ọ̀fọkàn sí.
Ẹgbẹ́ ìkẹ́ni rí.
Lórí ọ̀rọ̀ Adélé ni o. Láti bí 100 ọdún lẹ̀ yìí, irú tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ rí. Kádélé lọ́rẹ̀ẹ́ dábọ̀ òrìṣà, kó sì pèdè, kó pòun ń ṣènáwó. Àbẹ́ẹ̀rí pé ọfẹ́ sísín kù ń fọwọ́ rẹ̀ múnú. Ń gbọ́ rí o.
Ìyálóde. Ẹ má kóra yín láyà sókè, ẹ má kóra yín lọ́kàn sókè. Tó ti yé yín sẹ́ẹ̀rí tí Adélé ṣe, ẹ ń bá ṣe tẹ́lẹ̀ kò ṣe rí, dandan ni kójú rí orí tẹ́lẹ̀ kò rí. Obìnrin lẹ́yìn sọkùnrin ó sì ṣe ìnáwó, ó lóun ṣe òun bo òòṣà, òun bá òòṣà àgìjò, òun bá jẹun.
Bẹ́ẹ̀ sì ní ṣé ní tá a pé ní tá a ṣe ń ọ̀dà ni pé nígbà bàbá rẹ̀ dúdúdú tí ọ̀bọ̀sọ̀ bàbá rẹ̀ kóun náà sì wà ń bẹ̀ kọ́ mọ̀ ṣe lọ. Ẹ wá òbí wa ṣe wá ń fò, ó ti wá ń gbẹ́sẹ̀ kó òǹbí tá a gbẹ́sẹ̀ rẹ̀ sí.
Ẹ̀yin ẹ máa wò, ẹ̀yin ẹ máa wò, ẹ wo bí ọ̀rọ̀ rẹ̀ ọba kù sí.
Ṣebí nínú ìlú tá a wà yìí gan, ìyálòde ló lórí gbogbo ẹ̀.
Ìyálóde, ẹ mọ̀ fọkàn sí pé ìyálóde ní yín mọ́ o. Nígbà kan àti jáde lẹ́nìí ìyá wa, ẹ wà lánàá, bàbá ọ̀tún, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàfin. Àná mọ́ọ̀dù fadélé o, ọ̀yà adélé débi pé àwọn èèyàn jẹjẹjẹ wọ́n sì tún mu àga tún wà nílẹ̀ tó pé àwọn èèyàn ò rí ibi jókòó. Èrò lọ́pọ̀ yìí sípẹ́ ìwà lánàá bẹ́ẹ̀ sọ ní ìsìn ìmọ̀ pé ẹ̀wà ìyálóde, ẹ mọ̀ ìpọ̀rọ̀ fún ẹ̀mí ìsìtọ̀ pọ̀ àná dùn láàfin. Ẹ jẹ́ ń dúró kẹ́ ẹ fi sọ̀rọ̀ yín tán.
Ẹ̀yà bí lójú. Ibo ló wọ́n bá bá tiẹ̀ lọ.
Náà wọ́n Lẹ́nu rẹ pé wọ́n gbàlẹ̀kẹ̀ lọ́rùn tí a.
Ilẹ̀ kẹta ni tí ẹ bá tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni bá dánwò owó rẹ̀ ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ìyá wa èsì fẹ́ sọ̀rọ̀ sí ẹ pé mo gbọ́.
Ọ̀rọ̀ wèrè ló fẹ́ sọ.
Sẹ́wọ̀n pé wọ́n sọ pé ìyá tó bí aláya yín ló joyè tó fi pín ràn yín. Wọ́n lẹ́ sunkún gbàlẹ̀kẹ̀ yín kọ́ lẹ ní o.
Èmi ilé bàbá mi ló ti jẹ̀yà lóde.
Irọ́ ni wọ́n bá tiẹ̀ sọ.
Sọ ọwọ́ wèrè àbọ̀ ya wèrè.
Wọ́n ní bọ́dà lọ́dọ̀ yín.
Wèrè yẹ̀ ọ́ wò.
Èkó wọn ti wá, kì í ṣe bọ́dà. Èkó wọn ti wá tẹ̀lé ẹgbẹ́ tí ó dàgbà sàn. Èyí orí tí ẹ̀mí bí adìẹ tó kó omi. Olùsí ẹyẹ arọ tí ń gán sú mi. Irú ilé ọmọ akọ́rọ̀ kojú ló tí a sọ.
Nígbà aṣọ wa tó wọ́n gbẹ̀lẹ̀kẹ̀ lọ́rùn wa.
Ilẹ̀kẹ̀ ta ni ṣé bàbá rẹ̀ ń wò kò fún?
Bóyá yóò mú gbogbo àwọn ẹrú rẹ̀, yóò sọ wọn dolóyè sáfin.
Wọ́n èsì ìbádẹ́lé tí mo ti lórí òye.
Èmi wá ń kọ́ o.
Kò yé mi o.
Olórí àwọn.
Ìjọba fẹ́ gbé tí ń gbàdé ẹgbẹ́ gbà.
Ẹ ọ̀rẹ́ wa, ẹ ìgbóná o, ṣé bó ṣe rí iná ṣe wíwùn.
Ní kíni?
Ẹ wọ́n ládìrí, wọ́n ló bá wọn sọdún òòṣà àjìdò, ẹ wọ́n sì ló bá wọn alálẹ̀ jẹun pọ̀.
Bẹ́ẹ̀ ni, aya mi sọdún àjìdò, ó sì bá alálẹ̀ jẹun. Ẹ wọ́n jẹ́ tí wàá sọ fún ọ, ńgbà ó bá àwọn alálẹ̀ jẹun, wọ́n mọ̀ pé ńgbà wáṣẹ̀ bí àwọn ọba bá bá àwọn alálẹ̀ jẹun, àwọn alálẹ̀ yìí sọ̀rọ̀ wọn igbe pínpín, ṣùgbọ́n nígbà adélé aya mi ń bá wọn jẹun, ṣe náà àwọn alálẹ̀ gan òpin kábíyèsí o, wọ́n wá dún wọn kására sí kábíyèsí o.
Ẹ rí nǹkan ṣe rí jẹ́ǹgbẹ́dùn lẹ́nu rẹ kí n fi gégi. Ẹ n tí ò bá yé ni èèyàn máa ń béèrè ni. Lọ́jọ́ kìíní àná mo wá bọ́ ọ̀rẹ́ mi làjà nílé, mo ní kíní ò yé mi, wọ́n ní adelé èèyàn tó jẹ́ aya rẹ̀ Wọ́n fẹ́ ṣe ọdún àjìdò.
Bẹ́ẹ̀ni.
Mo wá ń béèrè pé ṣé obìnrin ṣe ọdún àjìdò rí nínú ìlú wa yìí láì sọba láì ṣe ọkùnrin? Ìtòrú mi lójú nù.
Akọ́rọ́gbá lẹ́nu rẹ̀, kí ni ṣe ọ́?
Dúró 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 náà, ẹ dúró náà.
Adelé ò lẹ́tọ̀ọ́ bíi ti bò.
Ọ̀rẹ́ mi, mọ́dàn ló. Nígbà tí Adelé tó ti bá àwọn alálẹ̀ ìlú wa tó ti bá wọn jẹun pọ̀ lèmi ti rẹ̀ pé Adelé ti dọkùnrin.
Yóò dà fún ọ, yóò dà fún ọ̀rẹ́ mi. Kì í tún wá ṣe pé Adelé dọkùn ẹnìkan. Ó mọ̀ pé àwọn alálẹ̀ ilẹ̀ ń gángbà ń wò pé Adelé yìí pé ó ti mọ́làjú wá, owó ń bẹ, ipò ń bẹ, kò sẹ́ni tí ó rówó tí ò ní bá síbi owó wa.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi.
Ìyún lọ́jọ́ bá a jẹun ní tààrà. Ẹ wò ṣe níbi abadé nísìn, ẹ wò ẹ mọ̀ gbáyìn inú ọlá ni. Ẹ wá mọ tí mo fẹ́ ṣe báyìí. Adelé ó ti dọba báyìí nísìn, nígbà ó ti bá àwọn alálẹ̀ jẹun, ó ti ṣe tẹ́nìkan ò ṣe rí, àbí bẹ́ẹ̀ kọ́? Báyìí èmi rẹ̀ ti ń pinnu. Adelé èmi rẹ̀, kábíyèsí ọba kì í ṣe adelé ọba, ìyàwó mi, èmi rẹ̀ ó ṣègbéyàwó, èmi rẹ̀ ó ṣègbéyàwó, yóò wá fẹ́ mi wọnú ààfin.
Ó fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó rẹ̀ ó jọba, ìwọ wàá jó lórí.
Dóná yóò fi ọ sáàfin àbí kí lọ sọ? Dóná ọ di ìyàwó lọ́dọ̀ Adelé, ọ fẹ́ sọ̀rọ̀ rẹ dóbìnrin.
Ẹnu kan wá dáná lé wọn.
Ẹ wo ẹ̀yin ọmọ mi, àkọ́kọ́ ó ti ṣẹlẹ̀ lórí Adébímpé tó jáde lé àná ní nǹkan bí 100 ọdún sẹ́yìn, ṣó ti yé yín? Ṣùgbọ́n tí ò bá nídìí, iṣẹ́ kì í dédé iṣẹ́.
Bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa. In tó wà ń di rẹ̀ gangan, ó ní kẹ́ ẹ ṣàlàyé fún wa, òun gan la fẹ́ gbọ́.
Yóò dáa fún ọ. Bàbá Amòye.
Mo ń jẹ́ ọ.
Ẹ wò, ọ̀rọ̀ ni akẹgbẹ́ mi sọ yìí. Ẹ tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí sí wa, ẹ mú apònú òkùnkùn ọ̀rọ̀ yìí, torí pé àwa náà lè fi sí ọwọ́ òsì wa, a ní lè bá a fi jẹun lọ́jọ́ iwájú.
Ẹ̀yin ọmọ mi, ẹ má wulẹ̀ dààmú jìnnà. Tó bá tó àkókò àti ṣu, fúnra fùrọ̀ ni ó là á. Ṣó ti yé yín? Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí? Kò sẹ́ni tó lè yé àfi tí Adelé gangan fúnra ara rẹ̀ tó bá wá fínúfíndọ̀ tó lòun ó fi orí oyè yìí sílẹ̀. Nígbà náà látò rí òkodoro ọ̀rọ̀ bó ṣe jẹ́.
Bàbá amòye, nǹkan tẹ̀ ń jẹ́ kó yé wa ní ìsìn ni pé àdìtú ńlá lọ̀rọ̀ yìí, kò sẹ́ni kankan tó lè yé.
Àdìtú ni ọmọ mi, àdìtú lọ̀rọ̀ Elédùmarè tí ò sẹ́ni tó lè yé.
Àdìtú lọ̀rọ̀ Elédùmarè.
Bẹ́ẹ̀ ni.
Àdìtú ńlá ni o.
Mo kí yín o, ẹ̀yin àwòrán ṣàṣà.
Adélé, kára ó lé o.
Ẹ lẹ fẹ́ rí mi, ṣé ò sí o?
Kárò lè.
Àwa awo la ní ká wá yọjú sí i. Ó ti tásìkò tọmọ ọba ó gorí ìtẹ́ bàbá rẹ̀ la fi wá yọjú sí i pé kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ sì gbáradì.
Abọ́ rẹ̀, Kí wá lorúkọ ọmọ oyè náà tí ó gorí oyè?
Adélé o. Ìdílé Adéyanjú ni, ọmọ ọba Adéyanjú sì ló gorí àpèrè.
Ọmọ ọba Adéyanjú.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, mo ti gbọ́, ìlú ò wá ní dàrú, Ó dáa, èmi ò máa gbáradì kó tó dìgbà náà. Ẹ ṣeun, ẹ ṣeun o, ẹ mọ wo lẹ o, ẹ mọ wo lẹ o.
Ìgbà yẹn lẹ wá ń wá ṣoògùn. Ta ni ò mọ̀ pé ní tó lẹ́rù?
Ẹ̀yin olúwawo, àbọ̀ rẹ̀ iṣẹ́ adelé tá a rán yín ẹja ń bá kan.
Bàbá olóyè, iṣẹ́ tẹ́ ẹ gbélé àwa wo lọ́wọ́ àti jẹ́ bó ṣe yẹ ká jẹ. Akànnì kì í ṣẹja. Ẹ̀yin olóyè ní kẹ́ ẹ wá mọ bẹ́ẹ̀ ṣe tara ṣàṣà tẹ́ fi gbé ọmọ ọba Adéyanjú sórí àpèrè bàbá rẹ̀ lọ́ba tán.
Ẹ káàrẹ̀ ẹ̀yin awo, àkùṣẹ́ òṣòkè ọmọ fún yín ṣe. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọn ò ní padà lẹ́yìn yín. Ẹ á jẹ́ pé ibi tá a fẹ́ gbòbì sí obì ti lálẹ́ wù mẹ́ o, àbí? Tó bá yẹ ti yá kan kì í pẹ́.
Ẹ wo, ìgbà tá a dọ́dọ̀ Adélé, kódà inú rẹ̀ tiẹ̀ dùn. Ó ní gbogbo ohun tí ń retí irú nǹkan báyìí ti pẹ́ pé kóun tiẹ̀ lè ráàyè lọ tún máa ṣe tòun. Ẹ tètè ẹ wá fi ọmọ òye sórí oyè kóun.
Bá a ti ṣe ń dìde nísìnyìísìn báyìí, à ń dìde hàn nísìn, àmọ́ gbalẹ̀ ọmọọba Adéyanjú lọ.
Ìyálóde, asọ̀rọ̀ bíi ẹni dáfá, ó dòdòdó, ọ̀rọ̀ náà dòdòdó. Àkókò o, àdúrà wọ́n gbà.
Àṣẹ.
Ikú ò ní ṣàwá ní kọ̀ọ̀kan.
Àṣẹ.
Àdúpẹ́ lọ́wọ́ ọ̀run mọ̀lẹ̀, a sì dúpẹ́ lọ́wọ́ òǹbáyé, a tún wá dúpẹ́ lọ́wọ́ orí tọ́lá kókò tó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Elédùmarè ọmọ ṣé o.
Àdúpẹ́.
O ti gbà wálẹ̀ lọ́wọ́ sásókè sásódò.
Bẹ́ẹ̀ni.
Àáyàn darí, àáyàn síwájú nínú ìlú wa yìí. Ọlọ́run wa kókò àkókò tó. Adéyanjú, ìwọ lọ́kàn o. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, gbọ̀ngbọ̀ngbọ̀n ní nǹkan lọ́rọ̀. Àsìkò tiẹ̀ ló dé yìí. Àsìkò tèmi ò ní fò mí rú o. Àsìkò gbogbo wo ò ní fò wá rú. Àsìkò gbogbo wo mà ní fò wá rú. Bó bá ti dójú ṣùṣù fùrọ́là ni ó wá kàn án báyìí. Tún wá dúpẹ́ lọ́wọ́ Elédùà, kọ̀ọ̀kan nínú àìsàn, kọ̀ọ̀kan nínú sàréè. Àsìkò tiẹ̀ rèé, òṣòkè ó sì fún ọ ṣe. Wá gbọ́ o, kọ́ mọ́ rò pé àmọ́ lọ́rọ́ lọ́rùn, lọ́rọ́ lọ́rùn o. Ọ̀run lónìí lọ́wọ́ ìpẹ̀bí.
Ẹ̀yin olóye, ṣé bó ṣe wàá máa yá kíákíá nù?
Yá kíákíá.
Adéyanjú.
Bí àbá ìtásìkò rún wọ́n yí pé àsìkò tó nù.
Adéyanjú, o tún fẹ́ bọ̀rọ̀ jẹ́. Omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ń sàkéèké. Kí ló tún kù kó o wọlé kó o múra ni o tún béèrè.
Ẹ̀yin olóyè, bá ti ya yóò ti yá wa. A jẹ́ pé oyè náà kò lè wá.
Ó di kóró.
Oyè náà kò lè wá.
Ọmọ ọba Adéyanjú o, ọmọ ọba Adéyanjú o, olóòfẹ́ jọba. Ó jọba. Ìwọ ti gbàgbé ni wípé a kì í gun kíkà kó ni, a kì í gun ọ̀pẹ kákòyàn. Ìpàdé òru àti egungun ó di ọ̀run alákejì. Ọmọ ọba Adéyanjú o, ọmọ ọba Adéyanjú o, ọmọ ọba Adéyanjú o. Ó yá, máa bọ̀ nínú ìbú ọwọ́ mi. Ẹ tí mọ nǹkan kan.
Ẹ̀gbọ́n mi, ọdún lọ́gbọ̀n ọbẹ̀. Ẹ̀gbọ́n mi ti mú ọ lé ní mo bá jẹ lọ.
Ibi kókó sí ẹ̀gbọ́n mi.
Kí ló dé?
Obìnrin ilé ẹ̀ bá ń gbé ni.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dàn.
Gbogbo nǹkan mà lọ bàbá.
Ah, àyà wa o.
Ìlà ń fọ́ bá pé gbogbo nǹkan mà lọ bàbá lé ọba bá nílé bá lóko bá lọ́dọ̀.
Kò fẹ́ wọlé wá kọ́ máa dà láàmú ní àyà wa àsìkò
Orí adé wù mí o.
àyà wa Sáré gbogbo mọ́tò tí a bá ti fẹ́ gbé jáde tó bá ti jẹ́ kọ́lọ̀ àsòrè wọ́n ti ṣe tán gbé jáde fún mi a ti ṣe tán o a ti yá. Mo fẹ́ dúró lẹ́yìn ní kọ́ máa wọ ẹ̀yìn àyà wa. Wọ́yọ̀ àlà a tètè o tọ̀.
Orí adé wù mí ó máa dé. Orí tó bá máa dá adé ni.
Ìgùnfọ́ rẹ̀ ń fi lọ́kàn balẹ̀.
Inú àkókò jẹ́ ló ti wá.
Kámọ̀lá ò ní bínú náà ni.
Àrùn kí igba ìlẹ̀kẹ̀.
Ọ̀rọ̀ kan wà.
Inú agogo dẹ náà ló ti wá.
Ọjà gbọ́.
Dákun, ọjọ́ ìwúyè mi lálà lù akutugbó sì wú elérò wo gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátá ni ẹ béèrè lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run abẹ́tí dídí. Èkó yí ọ ni. Ṣé wò mọ̀ wípé bọ́ ṣe wà nínú ìlú wa? Ìlú Fẹ́mi lóye ní ọ. Àtọkùnrin o, àtọbìnrin, àtọmẹ́kẹ́, àtàgbà, gbogbo wọn pátá wọ́n mọ̀ pé ìlú Fẹ́mi lóye ní ọ.
Ọ̀rẹ́ mi, n tó ń sọ fún mi ni pé wọ́n fẹ́ kí n dépò bàbá mi. Wọ́n fẹ́ kó nífẹ̀ẹ́ sí mi. Ìlédìí ọmọ ṣé wọn.
Ẹ má gbọ́ mọ̀ gbọ́ sọ́dọ̀ àwọn àtàjọ rẹ̀
Òun la fẹ́.
Ó ti létò kan tí a ti ṣèpinnu rẹ̀ lẹ́ẹ̀lẹ̀ fún ọ. Ẹ̀gbọ́n tí ń wò mí, èmi náà fi solú yòókù náwó.
Kí là ń fọ́
Dáadáa. Ẹyin ibi tí o tún wá yí ọ dé ni wípé sọmọ wípé olóyè lè kéré, oyè kékeré kan ò sí. Ṣé kábíyèsí rẹ kọ́ lè mọ̀?
Lọ́bẹ̀rẹ̀ ayọ̀ yọ yọ yọ.
Ọba bá lóko bá
Tí wọ́n á gbọ́ mi yé o, sọ wọ́n ti jọba lòdù wa.
Gbogbo nǹkan mà lọ bàbá.
Tí ọwọ́ ìtí ẹ yóò lé kẹ́ńkà.
Ọmọ ọba Adélàjà, ó pè wọ́n náà fẹ́ jọba. Mo ti wí fún yín o nínú ìlú yìí, bẹ́ẹ̀ lè jẹ ọba, bẹ́ẹ̀ bá wa jẹ ọba, ọkọ àwọn abirùn ni. Ọmọ ọba Adélàjà o, ọmọ ọba Adélàjà o, ẹ̀kíní rẹ̀ rèé o. Ẹ̀yin ti gbàgbé ni wípé a kì í gungi kákó ni, a kì í gun ọ̀pẹ kákó yan. Ìpàdé òru àti egungun ó di ọ̀run alákejì. Ọmọ ọba Adélàjà o, ẹ̀kejì rẹ̀ rèé o.
Kò ní lé kẹ́ńkà tó.
Orí adé
Ọmọ ọba Adélàjà o.
Agbọ́n tán, olóhùn lòún gbọ́n tán, àgọ́ mágọ́jù òwe, olóhùn lòún gbọ́n tán. Àwọn méjèèjì wọ́n ti gbàgbé ẹni tó máa kọ́kọ́ gbọ́. Akọ́kọ́ lọ gbọ̀ngàn náà wà. Orí adé wù mí o. Ipò adé wù mí
Olúwa wa.
Bàbá akọ ẹ̀tọ́ ìlú.
Dandan tàìdán.
Ògùn àtọ́ olúwo.
Ọlọ́pọ́n. Ọ̀rọ̀ yìí dayò ọlọ́pọ́n ò àyè. Ẹni tí tẹ́tẹ́ tó bá
Bó o wà ní báyìí?
Lórí ifá tẹ́ ẹ ní ká dá àti fọ̀pẹ̀lẹ̀ ọ̀pẹ̀lẹ̀ sì ti fọ̀.
ṣe bóun ló gbà fẹ́. Ẹ bá má jẹ́ ká fojú tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Ká má fojú ẹwà gún gbàgede.
Ẹ jẹ́ ká ta ni o.
Ká má fojú ẹwà gún gbàgede òde.
Tá a bá sì ti ta, ẹ jẹ́ àtọ̀. Torí tá a bá tọ̀, yóò padà dẹrùn dín ni o.
Ká ṣeun tó tọ́.
Ẹ̀yin awo.
Ìgbà tó tọ́.
Ebi ìwọ náà ló ní ká wá lónìí pé ká wá gbèsè ọ̀rọ̀. Èwo tó ní tá a bá tọ̀ tá a bá ó tún ti ń sọ̀rọ̀ míì lẹ́nu.
Ẹ wo
Kó má bàa dorí kodò.
Bàbá ẹ láwọn wá.
Kó má bàa
Ẹ má fẹ̀yìn ọwọ́ da òbí fún wa.
Ìbẹ̀rẹ̀jẹ̀ lárí.
Ẹ̀sán tí máa ṣẹlẹ̀ fún wa ká gbọ́.
Ìbẹ̀rẹ̀jẹ̀ lárí.
Ẹ ṣeun.
Kò mà sẹ́ni tó mọ òpin rẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kí ìlú lè tùbà kó lè túṣẹ kéku ké bí eku, kẹyẹ ó sì ké bí ẹyẹ. Àfi kẹ́ ẹ lọ bẹ̀ ya délé o. Bí gbogbo yín lẹ́ẹ̀ bá lọ ni, bẹ́ẹ̀ bá sì yànyàn méjì àbí mẹ́ta láàrin yín ni, kẹ́ ẹ tètè lọ bá kẹ́ ẹ lọ bẹ̀.
Kò sí ọ̀nà àbáyọ kankan.
Bẹ́ẹ̀ bá lọ bí ìgbapá yín ìgbàdo sẹ́yìn gbá ni o.
N tó ń sọ fún wa ní ìsìn ni pé ká tó rèé bẹ ìyá Adélé kó tó di pé ìlú ó tùbà yóò tù sẹ́. Wò mí wo, òkú kan là ń gbé kò yí kòtò yìí.
Láti gbà tá à ti ń lọ, mọ̀gbọ́mọgbà náà ní síbẹ̀síbẹ̀ náà òyìnbó mi ẹkú padà wá.
Àárọ̀ bá ń jẹ. Ó sú mi o, ó sú mi o, ó sú mi o.
Ẹ̀yẹ́ ẹ má jẹ́ ó sú wa o.
Lẹ́ẹ̀kẹ́ ló lórí àlọ́ à ń bọ̀ kòtòkòtò méjì kọ́nù.
Má jẹ́ ó sú wa. Ẹ má jẹ́ ó sú wa. Níta bá tún bá bọ̀, á sì jẹ́ ẹ̀gbọ́n. Àmọ́ èmi mọ̀ pé lérò yìí tá à ń lọ yìí. Dúdùn lọ́sàn wá oṣù.
Ẹ̀yin olóyè, ẹ má gbọ̀rọ̀ ilé ń gbàgbọ́ ọtí.
Àfìgbà tẹjọ́ òdògún.
Ìgbésẹ̀ tí mo ní kẹ́ ẹ gbé o ní kẹ́ ẹ gbé kíákíá o. Bí bẹ́ẹ̀ kọ́, n tá à ń wí kọ́ la mọ̀ sọ.
Sáwàdé bẹ̀rẹ̀ yìí.
À ń lọ rè é. Ẹjọ́ àbáráyè kó dúró lé.
Ọ̀yà Ebi ẹ ti ní ká lọ ẹjẹ́
Kò lè, kò lè, kò lè. Àlọ́ ti yé mi sẹ́.
Ẹ tí nínú ọ̀bá mọ́ kó dúró lé.
Bí mo ṣe ní ẹ̀rín ní ẹ̀rín o.
Àwo.
Orí kádàrá ṣe o. Bá ti wáyé là ń wí. Adélé ayé ojú.
Bẹ́ẹ̀ ṣe ń lọ èmi náà ń tẹ̀lé yín lọ.
Alábòsí a máa bímọ, alábòsí a máa kọ́lé, àtúbọ̀tán alábòsí kọ́ kò máa ní dára o. Ẹ jẹ́ ká hùwà Ká má tó
Mo fẹ́ bọ̀ sọ̀rọ̀ kan ni. Inú mi á sì dùn. Tó o bá gbà sí mi lẹ́nu, inú mi á dùn, ayọ̀ mi á sì kún ju títí lọ.
Dáadáa nípa o.
Màámi, abiyamọ tòótọ́, abiyamọ lójú ogún le. Ṣebí ẹ̀yin ni ọlọ́kọ̀ tó mọ̀ wá sílé ayé. Ẹ̀yin ní ọ̀run mi, mi ò sì ní tàpá sọ́run mi láéláé. Ẹ bèrè nǹkan tẹ́ bá fẹ́, mo ṣetán láti ṣe fún yín.
Okùn bàbá ẹni tí ó bọ̀, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ nígbà tó yẹ.
Ìwọ náà kúkú mọ̀ pé ìyá rẹ̀ Ká jẹ́ mi lẹ́sìn ní ìkúnlẹ̀ fún kó o lè mọ bọ́rọ̀ náà ṣe jẹ́ pàtàkì sí mi tó.
Ọ̀rọ̀ mi jọ bí òwe o, alọ́ba fresh.
Ó dòdì, èèwọ̀ òrìṣà, kò sí orí ipò kípò tí mo lè wà láyé kí n gba ìkúnlẹ̀ yín. Ẹ̀yin ní òrìṣà mi. Màámi, ẹ bèrè nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́, mo ṣetán láti ṣe fún yín.
Ó ṣe ọkọ mi. Fadékẹ́mi.
Màámi.
Àsìkò ti tó tó fi gbogbo wà sílẹ̀. Èyí tó ṣe tó, a lè dúpẹ́ fún Olúwa bí ó ti gbèjà wa jà. Kí la tún fẹ́? Àdàkà kúrò báyìí. A lè dúpẹ́ Elédùà ti gbèjà wa jà. Kí la tún wá fẹ́? Kó má bàa di tìjú, ká má bàa tẹ̀.
Màámi.
Ẹ wo ẹ̀yin ìlú, àyànmọ́ ni kádàrá. Bá ṣe wáyé páàrí làárí o. Òye ò lè yẹ kádàrá láéláé. Bẹ́ẹ̀ ṣe ṣe tó pé bàbá mi ò ní dé orí ipò, èmi ọmọ padà dórí ipò. Abọ́ rẹ̀, abọ́ rẹ̀, abọ́ rẹ̀. Mo mọ̀ pójú rẹ̀ fọ́ o. Bójú rẹ̀ tiẹ̀ fọ́, mo mọ̀ pé tí rẹ̀ ò di o. Èmi rẹ̀ ṣàjèjì, Fadékẹ́mi Àṣàkẹ́ rèé o.
Ẹ̀yin ìlú, ẹ wò ẹbí mi kẹ́.
Ẹ̀yin olóyè, mo kí yín o. Ẹ̀yin afọbajẹ, mo sì kẹ́yìn náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ Gbadéyànká lórí ọ̀rọ̀ ìfọ̀bà tá a dá, òun ló lóun wá fẹ́ rí yín. Ẹnu oníkàn báyìí òun là ti gbọ́ pọ̀n. Ẹ jẹ́ ó sọ nǹkan tó bá fẹ́.
Mo kí ẹ̀yin ìlú mòye, mo sì kí ẹ̀yin afọbajẹ. Ìlú wa ò ní bàjẹ́ láéláé o. Ẹ̀yin tẹ́ ń darí ìlú náà kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ẹ rí èmi, mo sọ pé mo fẹ́ wá yọjú sí yín. Wọ́n ní ìgbà ẹ̀kan ní fọ́ tilétilé fi ró gẹ́gẹ́, ìgbà láàmù ní fọ́ tògiri tògiri fi dúró gbẹ̀ngbẹ̀ng. Tó bá fi yẹ mí pínrín báyìí, mo mọ̀ pé yẹ gbogbo wa náà ni. Ọ̀rọ̀ fàtẹ́ dáná mọ̀ bá wa, torí ẹni alọ̀mọ́lọ̀kúnná ní èjé yẹn gbádùn oṣù. Mo fẹ́ bẹ̀ yín ni. Ifá tẹ̀ dáńjò ní mo gbọ́ gbogbo fẹ́ ṣe lórí, àmọ́ síbẹ̀síbẹ̀ àmọ́ pawódà kátàwó ṣe. Mo fẹ́ kẹ́ ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú, ẹ bá ń dá, ẹ bá ń tó fọ̀ ń dá, ẹ jẹ́ kí fáwọn mú mi. Mo pé kejì mi, mo ní n tí ń bẹ́ ńlẹ̀ yìí, ẹnu òfìfo wa gbọ́dọ̀ dún yànmùyànmù. Mo bá gbèrò dèkó Èkó láti lọ kó ọkọ̀ márùn wọlé, tẹ̀yìn olóyè mẹ́ta, tàwọn afọbajẹ méjì. Nínú ọkọ̀ kọ̀ọ̀kan a sì fi 100,000 náírà àfi sínú ọkọ̀ kọ̀ọ̀kan tí ó jẹ́ owó epo. Eyín
Lóṣooṣù lẹ́ẹ̀mọ́ gbà yín o, ó dàbí allowance, wọ́n ń pè ní fuel allowance. Yàtọ̀ fẹ́yìn o, nígbàkigbà tẹ́ ẹ bá ní ìnáwó, bóyá nílé àná ni àbí ọmọ yín ẹ fẹ́ sinmi nílé ọkọ àbẹ fẹ́ gbéyàwó fọmọ ni, ẹ̀yin ẹ kàn jẹ́ kábíyèsí ọgbọ́. Èyí tẹ́ bá sọ mi di kábíyèsí náà ni o, ẹ kàn jẹ́ ń gbọ́ bí màálù ọ̀sẹ̀ máa dé àgbàlá yín àti rẹsì àtẹlùbọ́ àti nǹkan èlò, ẹ̀yin ẹ fi mí lẹ̀. Ètò wa pabambarì ni pé ní kété tí ẹ bá ti ṣètò tán tí mo bọ́ sí ipò bàbá mi, ìlú èbó yín ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀mọ́ lọ lọ́dọọdún. Bẹ́ẹ̀ ni ẹ ń bá wa fẹ́ lọ pé òun fẹ́ lọ sàbátíkà, èèyàn bíi ọlọ́dún 3 àbọ̀ lọ́dún 5, ẹ̀kọ́ so lápò wọn lu kíní rẹ̀ gbà, ọdún 5 ni ó lòlù. Ẹ lè lọ tọmọtọmọ àti tìyàwó tìyàwó o, kìí bóyá pé kíní kan o, pásítọ̀tì àgbà fún yín èyí tí wọ́n sábà fún àwọn èèyàn ni. Ẹ wá dákun, ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣe, ẹ bá ń tún fà ìdá. Èmi tẹ̀ ń wò yìí, mo mọ gbogbo tó yẹ kí n ṣe o. Irú ọkọ̀ tí mo ní wọ́n rà fún yín o, irú ọkọ̀ mo mọ̀ pé gbogbo yín nìsín, ẹ̀dùn yín ó ti kó lẹ́lẹ́nu, ó ti ń gungi, ẹ̀dùn yóò tún jábọ́ mọ́, ẹ nífẹsẹ̀ rìn mọ́. Ayé ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ máa jayé ni o. Ẹ sá dákun, ẹ ràn lọ́wọ́, ẹ dákun tí mo bá wà nù.
Olóyè.
Mọ̀ ń dá yín ló ń sà, mọ̀ ń dá.
Ẹni sùúrù. Abọ́ rẹ̀, abọ́ rẹ̀, abọ́ rẹ̀, ẹ̀tọ́ òkú mo pè ọ́, mo pe táyé, mo pe kàdé, mo tó pè dòwú tẹ̀lé.
Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi torí.
Ẹ wá
Farabalẹ̀, ní sùúrù.
Ẹni sùúrù, ẹ wò, ẹ jẹ́ ọ dọ̀bálẹ̀, ẹ jẹ́ ọ fàyàwọ́ lẹ̀ bí ọ̀ni tọ́lọ́ ń bá pé wọ́n ó dé bẹ́ẹ̀ tẹ́lẹ́dùn àtìyàn lẹ́yìn ẹ bá wà láàmú dọ̀bálẹ̀ padà, ẹ jẹ́ ọ dọ̀ tòyò ní fún mi. Ìdọ̀bálẹ̀ èjò ní lọ́nà àjọ àti déjò ní ti fàyà wọ́.
Bẹ́ẹ̀ni.
Kò yé yín?
Ó ti yé.
Ẹ̀yìn abọ́ rẹ̀, mo fi ọ̀sà kíyèsí, mo fẹ́ kó o wọnú ìlú wa yìí dáadáa. Adífá ni o, ẹni ifá bá sì mú làgbé sórí àpèrè. Adífá là sì ti dífá, ó ti sọ ẹ tí ò dòrí àpèrè. Ẹ dákun, ẹni tí odù rẹ̀ kún, ṣé ká pọ́dù rẹ̀ òkú mọ́ ni ká gbé fẹ́ẹ́ tó dù rẹ̀ yín rìn? Ẹ ká gbé fẹ́ẹ́ tó dù rẹ̀ yín rìn torí ẹ ti kọ́kọ́ funfun mẹ́rin dé bá àbí márùn ní ẹ pè.
Ọ̀tún, ẹ wò, ẹ wò, ẹ farabalẹ̀ o. Ọ̀tún, ẹ fi gbogbo ara yín balẹ̀ o. Tó ti yé yín, èmi ń ṣe òpònú olóyè tí bówó yòdì o. Olówó ni mo bá ṣe, mi ò bó lòṣìṣẹ́ o.
Ẹ fi kọrin.
Olówó mo bá ṣe ń wò bó lòṣìṣẹ́.
Mo sọ fún yín.
Ṣé n tó fẹ́ gbọ́ nìyẹn?
Èlìgàlímù kàbá àwọn bá lọ rí.
Ẹ ṣe. Ìwọ náà ṣàgbọ́rú ọ̀fọ̀ tí wọ́n pa kalẹ̀. Wọ́n ṣe ń sọ̀rọ̀ náà ń pọ̀fọ́ lé. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ náà ń pọ̀fọ́ lé.
Ẹ̀yin náà lọ fòómù.
Wá farabalẹ̀ o, nínú nǹkan mẹ́rin tí wọ́n kà lẹ̀, kò sí bí kí mẹ́ta náà ẹ̀ kó mọ̀ bọ̀ sí àmọ́ parọ́.
Èwo lẹ́yìn fojú sùn?
Mẹ́rẹ̀ẹ̀rin tiẹ̀ ni. N gbọ́dọ̀ kúrọ́ wá, mẹ́rẹ̀ẹ̀rin dúró sam ni tó ti dúró tí nǹkan kan yẹ.
Ẹ jáwọn ọ̀dà kan mẹ́ta tán ti fojú sùn tí ó bọ̀ sí.
Ẹ wá farabalẹ̀, olówó mo bá ṣe, mi ò bó lòṣìṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan.
Mo ti sọ lẹ́ẹ̀kan àbí? Ọ̀gá wa, agbọ́n tẹ́ ẹ sọ o. Kẹ́ ẹ wá sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ṣe sọ ìkẹ́ ẹ mú ṣẹ, òun ni kókó o. Tó bá lọ yẹ̀gẹ̀rẹ̀, yóò mọ lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò mọ lẹ́yìn. Ẹ parí ẹ.
Orí epo àkàníyàn wọ́n máa mórin mórin ni. Orí epo àkàní mú epo àkàrà.
Ọ̀tún tó wà wí.
Ọ̀tún.
Ẹ fi lẹ̀.
Ifá tó bá ti fi tálákà jọba, ẹnu fágan ó gbẹ.
Irọ́ ni.
Dódódó.
Ifá tó bá fi tálákà jọba, ẹnu fá yóò gbẹ.
Sọgbọ́n wọn lẹ́nu rẹ̀ ọgbẹ́.
Ifá ni wọ́n tẹ̀lé yín ni.
N kò jẹ́ fani wọ́n fẹ́ tẹ̀lé. Ọ̀rọ̀ owó ńlẹ̀ ifá ló wọ́n ń tẹ̀lé. Ṣé fá náwó ni?
Ẹ bẹ́ẹ̀ ti sọ pé ọ̀rọ̀ yìí ọ̀lẹ́yìn. Ẹ bẹ́ẹ̀ kọ́ mọ́.
Nígbà mo sọ bẹ́ẹ̀ nǹkan.
Ìgbà tẹ́ ẹ sọ pé ẹ ti kó àwọn ọkọ̀ kan dé tí ń bẹ lójú omi.
Ẹ̀rọ wọn ló ti dé ni o.
A ti kó wọ̀lú, ó ti wà nú, ó ti wà lágbàlá.
Ó ti dórí iyẹ̀pẹ̀. Ó ti dórí iyẹ̀pẹ̀. Ẹ wà má dé ìṣẹ̀. Bẹ́ẹ̀ ni. Tí wọ́n ṣe pé ẹ fẹ́ má dé ìṣẹ̀ ni. Àbẹ́ ẹ ṣe ń bọ̀, ó yẹ kó kọ́kọ́rọ́ ọkọ̀ lọ ni.
Kẹ́ ẹ wá máa ṣe báyìí lójú wa kó mọ́ mi díró.
Bí edoro.
Díró.
Kọ́kọ́rọ́ tí kálukú ń bẹ lẹ́nu ọkọ rẹ̀.
Ẹgbẹ́dẹ́ yẹ ká òkè kò ń parọ́ tí ó ṣe lọ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ ṣeun o.
Ẹ wo ẹ ṣe.
Ìtòrò ti tún sọ mí, àwọn aráabí ti sọ̀rọ̀ àná di bá mi.
Kí ló ṣẹlẹ̀?
Ní fata àti dáláàfin tí ifá mi sì kún ju ti Gbadéyànká lọ. N ló yà mí lẹ́nu tí wọ́n dédé gbé dìde lónìí tó sọ pé àwọn o, èmi o, ọmọ tálíkà o, olówó ti ṣe gbogbo tán o. Wọ́n tiẹ̀ tún wá sọ débi wípé Gbadéyànká ti ṣètò mọ́tò fáwọn lọ́balọ́ba. Wọ́n fẹ́ fìyà jẹ mí gbé ni. Wọ́n ti rí mi, wọ́n ti rí mi ní tálíkà.
A ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bó bá wùn kó pín bàálù kọ̀ọ̀kan fún gbogbo wọn, tó bá tún wá wùn kó fún gbogbo wọn lówó káríkárí. Ṣé ẹ rí ẹsẹ̀ mi tí rìn ibi tí màá fi rìn dé, wọ́n láwọn ò ní dánrú ẹ̀ wò mọ́. Ẹ fi lé mi.
Àmọ́ ebi wa ń pa mí báyìí o, bó o ní jíjẹ. Kò káàdì rẹ.
Gbádégẹṣin, ìyàwó ẹni mo rí lọ́dọ̀ mi tó lóun fẹ́ yáwó, ó sì kó àwọn ìwé ilẹ̀ àti ìwé ilé dání, mo fẹ́ fi sóń dúró. Mo wá ní pé kí n tó sọ nǹkan fún un kó pè wọ́n tó jọ́kọ rẹ̀ wá kájọ ní gbólóhùn.
Bó ti rí nìyẹn náà mo fi wá yìí. Ìyàwó mi ò dédé bẹ́ síta kó máa wówó kì í. A ti dífá láàfin, odù ifá mi ló sì kún jù. Ìyẹn ló jẹ́ kíyàwó mi nasẹ̀ síta pé kò gbúdọ̀ rí bẹ́ẹ̀, mò ń gbúdọ̀ bá mi sá kiri. Àbẹ́ẹ̀rí nǹkan, wọ́n máa ń dáṣà kan polówó ṣohun gbogbo tán, ìyà ni ó jọmọ tálíkà. Ẹ sì mọ àwọn aráàlú sì ti rí mi bẹ́ẹ̀ pé ìrànwọ́ họ rí. Mo tiẹ̀ ti fẹ́ mọ́kàn kúrò, mo ti fẹ́ já mi ń bẹ́. Ìyàwó mi wá ní kò sí ní tó jọ, a gbúdọ̀ dépò bàbá ńlá mi dandan ni. Ló wá sọ́dọ̀ rẹ̀ tó ìwá yáwó aya rere lọ́dọ̀dẹ̀ ọkọ.
Ẹ̀yin Gbádégẹṣin, Ìṣòro ò sí, kò sí wàhálà, wọ́n yà ọ́ lówó.
Mo ń jẹ́.
Àmọ́ mo fẹ́ kó o mọ̀ mí, èmi Alówólódù bí ìyèrè wò ó, àdéhùn ni máa ń tẹ̀lé o. Àdéhùn tí ìyàwó rẹ̀ dá tó bá ilé yẹ, gbogbo nǹkan tó fi dúró pátápátá ni wọ́n gbẹ́sẹ̀ lé o. Ó mọ̀ mí o, mi fowó ṣeré o.
Alówólódù, bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, ṣùgbọ́n ṣé kí n dá ọ lójú? Mo wá fi dá ọ lójú tí ó bá ìtóṣù kan tí mo gorí àpèrè bàbá mi, ipò ọlámọ̀ ni gbogbo tí ìbá wù kí ìwọ àtìyàwó mi kẹ́ ti ní ládéhùn, ìwà dọ́bù rẹ̀ nílọ́po méjì. Bẹ́ẹ̀ ni, ipò ọba ni, ipò bàbá mi, ipò àwọn bàbá mi, àpèrè yẹn ni mo fẹ́ jókòó.
Nílọ́po méjì.
Bẹ́ẹ̀ ni.
Gbádégẹṣin.
Bẹ́ẹ̀ ni.
Gbádégẹṣin.
Ọmọ ọba ló ń ké sí.
Ìwọ lọ́ba kan, ìwọ ló kàn, jà lówó ẹ ti wà lẹ̀.
Mo jẹ́.
Wà lọ gbà. Ìwọ ló kàn.
Alówó ló dé, o ṣe o gbà mí nígbà ẹ̀rọ nígbà mi lọ́dún.
Òṣèbó ti wí, òṣèbó ti wí, ọmọ èèyàn ní sọ̀rọ̀ tí ì ṣe bẹ́ẹ̀ mọ́, òṣèbó ti wí. Gbádégẹṣin.
Kìkìdá owó.
Jẹ́ jẹ́.
Kìkìdá owó.
Mo dúpẹ́ ẹ̀yin olóyè, bàbá olóyè ọ̀tún, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ìyálóde, mo dúpẹ́ o, ẹ ṣe gan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí ọmọkùnrin tó ṣàdéhùn tó múṣẹ, ẹ kíyàwó rẹ̀ nílé pé ó káre. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi dáadáa. Bàbá rẹ ní fẹ̀yìntì bọ́ọ̀lù ẹ̀ láàrí, àmọ́ mo dúpẹ́ dúpẹ́ fún ìyàwó mi, alákìtìyàn obìnrin ni aya mi, ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Mo ṣe ń sọ fún yín, mo fẹ́ kẹ́yìn náà máa bá mi dúpẹ́ láti ní ọkàn yín fún mi. Gbogbo ìgbà nínú mi máa ń dùn. Àbẹ́ẹ̀rí òun ní ẹrù iṣẹ́ ọwọ́ rẹ̀ ni, ẹsẹ̀ rẹ̀ kò síbi tí ò ṣàìkàn nígboro ìlú yìí, nítorí kí n lè dépò bàbá mi náà ni. Ẹ̀yin olóyè, ńgbà tẹ́ ti wà lẹ́yìn mi tí mo sì ti ṣe ojúṣe mi, mo fọkàn sí pé ẹ ní já mi tàn mọ́.
Wo gbé síwájú mi, ẹ wo Gbádégẹṣin, Gbádégẹṣin, ìwọ náà ló dùn rẹ pilẹ̀ ọ̀hún tó ti yí ọ, ṣùgbọ́n mọ̀tọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́ gbẹ̀yàn bá tẹ ẹran tí ọba tọ̀ yọ̀ dẹrùn dín ní. Má ti torí ipò ọ̀fẹ́ dórí ipò ò ní fi eléyìí sí eléyìí gangan ní kẹ̀kẹ́ yìí
rí. Ọ̀tún kókó nù.
Gàrí tíà.
Ọ̀tún tó fẹ́ gbọ́.
Ẹ Wo wọ́n máa lọ létí ẹ.
àwa ló.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, kò sí ẹ jọ̀ọ́ o, kò sí ẹ jọ̀ọ́ o.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Wọ́n lọ tiẹ̀. Ah! Mo ti wàdé lórí rẹ, ó tún ní yẹtu yẹtu, ó tún lò nílẹ̀kẹ̀.
Ọ̀tún, ọ̀tún, farabalẹ̀, ọ̀tún tó fẹ́ gbọ́ tèmi. Àwa ló kàn o, ìyá ṣàbáyé.
Èwo?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ wo èmi èso ń lù tó ti yé yín, èmi èso ń lù, ó lù ní tò déédéé tí pín owó lábẹ́ igi tó ti yé yín sẹ́ni bẹ́ẹ̀ fẹ́ wo èyí ẹ̀kan lẹ́nu.
Ọ̀rọ̀ owó lélẹ̀ jẹ́.
Ọ̀tún. Ọ̀tún.
Wọ́n bọ̀ rẹ̀.
Ọ̀tún. Ọ̀tún àjàgàjì.
Á bọ̀ rẹ̀.
Ọ̀tún àjàgàjì.
Wèrè ìdarúgbó ti fi rìn bí alákan.
Gbogbo àwọn òòṣà tá a máa bọ̀ ìbẹ̀rẹ̀ ni.
Èmi ẹ̀yẹ ti kálẹ̀ èso mi rè kò ní gún ọ. Ọ̀pẹ.
Àbọ̀rú àbọ̀yè.
Àbọ̀yè bọ́ sísẹ. Àbọ̀yè bọ́ sísẹ. Àbọ̀yè bọ́ sísẹ. Àbórí ọ.
Mo dúpẹ́. Mo bí mo ti ń bọ̀ tí mo ti ń gbóhùn rẹ ti ń já tatata, mo ti ọ̀tún wà nílé. Lórí ọ̀rọ̀ Gbádéyanká tí a sì pàdé rẹ̀ ń jò ní lórí ọ̀rọ̀ ọkọ̀ tó bá ń sọ, ọkọ̀ tí ó ti wà nílẹ̀ ni wọ́n á ní wọ́n á sọ fún ọ pé kọ́ pé àwọn olóyè tó kù bí a ṣe gbé dọ́dọ̀ yín, mo ní kí wọ́n á sọ fún ọ.
Ọkọ̀ ti wà nílẹ̀.
Ọkọ̀ ti wà.
Abọ́ rẹ̀ ṣé ẹ má kọ̀wọ́ fún ọ? Ṣé kí n sòótọ́ fún ọ? Ọ̀rọ̀ ti gbẹ̀yìn yọ.
Bí ibo.
Ààrẹ ni mo bá bọ̀ yìí. Sórí Gbádégẹṣin tí odù rẹ̀ kún, àbí? Ọmọ ti ṣe bẹbẹ.
Bẹbẹ bò.
Gbogbo tí Gbádéyanká lòun ò ṣe fún wa, wọ́n rọ ọkọ̀ funfun ló rà, wọ́n fún wa ní mílíọ̀nù tó a fi mọ́ orí epo, òun ó gbé a lọ London. Gbádégẹṣin lòun ò ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bíi ti bò.
Ọkọ̀ kọ́kọ́rọ́ méjì méjì ti Gbádégẹṣin, ó tiẹ̀ tó wá kó hàn mí tiẹ̀. Ṣé ẹ mọ̀ pé Gbádéyanká yín, Gbádéyanká, Gbádéyanká o, Gbádéyanká tó jẹ́ Musa ìlú mi o, tó ti yọ nísìn.
Ọ̀tún kékeré.
Ọmọ òkú kọ́kọ́rọ́ wá hàn wá. Gbádégẹṣin kọ́kọ́rọ́ ọkọ̀ méjì méjì tó lóye kọ̀ọ̀kan ìlókò hàn mí.
Ní sùúrù o, ní sùúrù o, Gbádégẹṣin tó ń sọ yìí, èmi mọ̀ dáadáa, ilé mẹrẹ́ǹtì ní ń gbé nílé yìí onírú àti jẹun rẹ̀ gan ó dìṣòro fún àtìyàwó rẹ̀.
Abọ́ rẹ̀, ẹ bá jà fojú àbùkù ẹnìkan tó ti yọ sọ ma pé odù Gbádégẹṣin ló kún.
Ẹ̀yà mọ̀ gbogbo alámọ̀, ṣùgbọ́n àti gbọ̀rọ̀ yìí àti pátí ibi ojú ọ̀nà tá à ń lọ gangan ìní ẹja mú tọ̀.
Ọ̀tún lè mi, èmi èé ṣe alájẹfẹnu lọlẹ̀ bí adìẹ. Ẹ̀sọ́ orí gbogbo tí àwọn olóyè ń san jẹ́ tí ajẹjẹ́ kò. Èmi àfọwọ́ sí ọ, ó ti ẹ̀tọ́ yìí tòsì olóyè òsì tí wọ́n bá ti pèèyàn lọ lóyè òsì òsì ní ọmọ ọba kè tí ẹ ṣe jọ̀jọ̀ lọ́rùn bíi ti tòlótòló. Mo wọ̀ wọ́n jọ́ náà mọ́kànlá ọdákẹ́.
Ọ̀tún ọ̀rọ̀ yìí a ti yanjú ẹ̀, a ti fẹ́nu ọ̀rọ̀ yìí a ti fi gún bìkan. Kí wàá lọ́wọ́ dé tẹ fẹ́ sọ̀rọ̀ àná di bá mi ń gbójú mọ́mọ́.
Kọ́kọ́rọ́ ọkọ̀ méjì méjì ní Gbádégẹṣin gbé wá fún wa. Bẹ́ẹ̀ ni ó lóun ọ̀rọ̀ ọkọ̀ fún wa, ó tiẹ̀ ti fi kọ́kọ́rọ́, ó tiẹ̀ ti rà á, ó tó wá nípa bambarì, ó lóun ọkọ̀ ilé ẹyọ kọ̀ọ̀kan fún kálukú, òun ó tọkùn.
Ọ̀tún tó bá jẹ́ bí eré wo kúrò lọ́nà bẹ̀ bọ́lẹ̀ ń bí eyín ní Gbádégẹṣin tí ń gbélé ilé tó ẹ pé àti sanwó ilé gan oyin nira gbà mí táǹtì àti mo mọ̀ dúdú dúdú.
Ẹ oyè ti dé. Ẹ tó yẹ bá ti wá ara èèyàn, àwọn èèyàn ní máa tẹ̀lé èèyàn. Wọn á ní ibi tó ń lọ yìí o, àwọn tẹ̀lé ọdẹ bẹ́ẹ̀, àwọn èèyàn ti tẹ̀lé Gbádégẹṣin. Ọwọ́ ní pabambarì, ó ní ìyàwó òun gangan ìlà alátìlẹyìn òun. Ó ní onígbè ń lọ ibi tó ń lọ, torí tó ń jó bá ń jó tí ń ṣèkà báyìí, kí ni a máa pẹ̀lú ẹ̀? Fojú síbi tó ń lọ, fojú síbi tó ń lọ.
Mo bá báyìí ọ̀sán náà ń bẹ̀ mí.
Ẹ̀mí ẹ̀ sọ pé ọ̀sán náà ń bẹ, èmi gangan èmi sọ pé kọ̀sán náà ń bẹ, ṣùgbọ́n ọ̀nà tẹ̀yìn bá lè tọ̀ tí Gbádéyanká tó fi lè dórí oyè, tó ẹ̀ fi lè yẹ Gbádégẹṣin gẹ̀rẹ̀, ẹ̀yìn ẹ̀kàn lọ́wọ́ náà. Ẹ gbogbo bí ẹ bá lè tọ̀ sọ gbọ́. Ẹni mò ń sọ fún ọ.
Ọ̀tún kò séwu.
Ẹ rẹ̀ lọ́ra o. Ebi ìlọgbà wá máa rọra o. Orí gíẹgíẹ wèrè wọ́n ti jẹjẹ kú jẹ gbígbẹ ẹran bá jẹ láìlọ́ọ̀nù tí wọ́n lọ́ lọ́mọ ń fún kéde bìkan mélòó lọ́jọ́ orí eléyìí títí rìn bí agaba, títí rìn bí agaba. Ẹ̀yin ẹni ìyà tẹ́lọ̀ náà dí ìyà mú.
Orí yìí burú bí eégún tí ń léwèrè. Eégún tí ń léwèrè ló ti jẹ̀bi, ọmọ ìyá rẹ̀ ló pè. Gbádégẹṣin ní ọ̀wọ́lé.
Ẹ bàbá, ṣé kò sí nǹkan kan tá a lè ṣe mọ́ báyìí? Ọ̀nà ti dórí ìsà ó ti pẹ́.
Gbádé yẹn ká ọ̀rọ̀ tó ń sọ lèmi náà rò, nǹkan kan sọ sí mi lọ́kàn tó o bá ti lè ṣe.
Kò sí tẹ́ ní ṣe tí mi ò ní ṣe. Ọ̀rọ̀ tó bá sọ tilẹ̀ ni ó gbé e. Mo ṣe tán láti tẹ́ bá ní kí n ṣe.
Etí mo fẹ́ ṣe ni pé sórí ní báyìí, èmi àti ẹ̀ á kọ́ dédé òòṣà àjìdò, á lọ bẹ̀, á lọ búra, á lọ jẹ́jẹ́ ń bẹ̀ pé gbogbo nǹkan tó òòṣà àjìdò bá ti fẹ́ ọmọ ṣe fún tó bá dórí ipò.
Èyí ò ṣe wá lè mo ṣe tán láti ṣe yẹn.
Ìgbà ohun tá a bá ṣèyàn tán, ìgbà ńlá tó wá mọ nǹkan tá a sì sórí ọ̀rọ̀ ìyàwó Gbádégẹṣin, torí àwọn olóyè ojú yé mi pé òun la látìlẹ́yìn ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àfi ká tètè wá nǹkan ṣe sọ ìyàwó rẹ̀.
Ìfọkànbalẹ̀.
Ẹ mo ti ṣe tán.
Ó dẹ́kun ọba yìí.
Mo ti ṣe tán.
Ọ̀ya Já lọ sí ibi òòṣà.
Tẹ́ bá ní àṣẹ mo ti.
Já lọ.
Kíákíá bẹ́ẹ̀ náà.
Já lọ di òòṣà.
Kí là ń fọ bá pè ó?
Òṣàgìdò. Òṣàgìdò.
Ọjọ́ abápẹ́gùn lẹ́gùn jẹ́ o, ọjọ́ abápọ̀rọ̀ lóru gbọ̀nà. Bẹ́ẹ̀ni, èmi abọ́ rẹ̀
Ọba nílé ba lóko ba lọ́dàn.
Mo pè ọ́ torí ẹnì torí Gbádéyẹká ló bá torí Gbádéyẹká mo ṣe pè ọ́.
Gbogbo nǹkan mà lọ bàbá.
Ó lóun fẹ́ dọba ẹ̀ mọ́ wá wí tọ́ yẹ kó fún ọ jẹ ni mo mú wáyìí, yóò sì bọ̀ ṣàdéhùn torí pé kíni ìwé tọ́lá báyìí ló kọ́ tá a pè àṣẹ, ìka ọmọ ẹ̀sìn ló kọ́ tá a pè gèdè. Gbogbo tí n bá sọ lónìí ó dàṣẹ. Ó tàgìdò tó bá lọ kókó dé o, ẹ bá rodò kó bọ̀ ẹ. Bẹ́ẹ̀ ni torí Gbádéyẹká ó ní mo ti wá fún ọ. Túùtù bá là bá lé olúwẹ̀rí ẹ, epo lẹ̀rọ̀ ẹ̀rọ lépo. Bẹ́ẹ̀ ni òun rèé o, oúnjẹ rẹ rèé o. Ó yá, tútù bá là bá lé olúwẹ̀rí, ilé olúwẹ̀rí kan kì í gbóná. Ẹ má jẹ́ kí ilé rẹ̀ gbóná o, ẹ jẹ́ kó jọba ìnírọ̀rùn ni o. Bẹ́ẹ̀ ni kò rí o, kó sọ bẹ́ẹ̀ alábàá ló làṣẹ. Bẹ́ẹ̀ ni Gbádéyẹká, ọ̀yá nǹkan tó o bá fẹ́ ọ̀yá máa sọ fún báwọn.
Òṣàgìdò, mo bẹ̀rẹ̀ orí o, mo bẹ̀bẹ̀ ẹ dákun. Mo fẹ́ kẹ́ ẹ̀sìn mi ní ẹ̀sìn mi dépò bàbá ipò bàbá mi ni o.
Àṣẹ.
Mo fẹ́ jọba ìlú mi. Tí n bá ti á jẹ, ẹ̀yin ẹ máa béèrè tó bá wù yín. Gbogbo tẹ́ ẹ bá ń jẹ pátá ní mọ̀ ṣe fún yín. Kódà lọ́dọọdún mọ̀ kán ọmọ mi wá tán aya mi. Táwọn wá fi táwọn afárá àyà yìí lẹ̀ fún ọ báyìí. Táwọn sọ pé kò sírú rẹ. Dákun ṣàánú mi Òṣàgìdò. Ṣàánú mi orí mi rẹ forí mi bùn mi o.
Gbádéyẹká, ó ti gbọ́ báwọn, ó sì ti dọba. Èmi mọ sọ bẹ́ẹ̀, abọ́ rẹ̀ ni mí. Èyí tí bá ti sọ báyìí òun labẹ́gẹ́. Òṣàgìdò lówó iná ni kò mójú ẹnì ọ̀dáhùn wọ́. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ó ti dọba. Wọ́n pè bá yímíyímí domi. Ẹ̀yin ọmọ yìí, ṣe é rí iṣẹ́ tí mo gbé fún yín? Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ṣe é rówó tí mo gbé fún yín, ẹ tún gba ètò ìlọ́po jù bẹ́ẹ̀ lọ. Àti pé kì í tó wá sowó, ẹni tó gbéṣẹ́ ìfún mi ó ní tẹ́ ẹ bá ṣe tínú ń bá dùn kí ọdún yìí ò tó parí, ẹ gbà mọ́tò kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni.
Bàbá àbọ̀ rẹ̀, tí a bá ṣiṣẹ́ ìbẹ́ẹ̀ ṣe fẹ́, a gbà mọ́tò. Ẹran òfòfò ń sẹ́ wá ní ọ̀jẹ̀dá, wọ́n pa nǹkan luná fún yín.
Bàbá, ẹ jẹ́ apá.
Ṣé ọmọbìnrin o, ẹ mọ̀ pa irọ́ àfẹ́ pa o, èmi fẹ́ kẹ́ ẹ pásàpá ayé ni o. Ṣé ẹ rí ẹsẹ̀ rẹ̀ méjèèjì tí fi ráàyè rìnrìn ẹlẹ́yà káàkiri débi pé gbogbo nǹkan táwọn afọbajẹ àtàwọn olóyè ni ó mú wá tí fi ráàyè gbé fọkọ rẹ̀, òun ni ẹ bá ń gbà. Ṣé ẹ rí ẹ bá ẹsẹ̀ ń jẹ́ débi pé bó bá jókòó lójú kan ibi títí ń yàgbẹ́, ibẹ̀ náà ni wọ́n ti máa gbóúnjẹ fún, ibẹ̀ wọ́n ti máa wẹ̀ ìtafẹ́ nu.
Ká sì kó wá báyìí.
Àní ẹ mọ́ ṣe ẹ bàjẹ́ ni, ẹ̀yin ẹ bàjẹ́ débi pé nígbà wọn bá gbé dánmi sí tù, gbogbo ẹsẹ̀ yóò fọ káyẹn káyẹn gátà ní ìtò èyí tí mo fẹ́ nù.
Tó bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ẹ ti fàjẹsà ló ń dìdálì lọ́wọ́ nù. Kẹ́ ẹ wá wo tójú òṣù mà lórí. Á pa nǹkan luná.
Iṣẹ́ náà lẹ gbéra orí tí a sì ní.
Ọgbà ọ̀dà ọ̀dà yọ̀dà fún yín, ó dìgbà kan náà ẹ sórí rẹ̀ yẹn ọmọ yìí.
Lẹ́nu ẹ lẹ́nu tiẹ̀ ló gbọ́ lára rẹ̀. Ìwọ ló ń sọ ọ sọ pé ẹnìkan ò dépò, ẹnìkan ò ní dépò. Ọ̀gá o.
Ẹ wo, ẹ dákun, ẹ ṣàánú mi, tó ẹ pé torí ipò ni àti yọ̀ǹda àfẹ́ pò mọ́. Ẹ dákun, ẹ má gbèsè lọ́wọ́ mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Mo bẹ̀bẹ̀ látòní dọ̀ sórí ẹsẹ̀ yìí á gbà lọ́wọ́ rẹ̀ ni.
Ẹ fi ilẹ̀ ẹsẹ̀ wèrè wẹsẹ̀ tó fi ń tẹ ìlú káàkiri yìí tó níwọ̀ ẹsẹ̀ pẹlẹbẹ pẹlẹbẹ yìí o, ìlú mi fi tó bá fi bàjẹ́ dé o, ibẹ̀ ní kẹ́lẹ́ kan ó ṣe kẹ́lẹ́ kan rọrùn lárùn ọ̀yá.
Ọlọ́run.
Ẹni tí tẹ́tẹ́ tó bá ti jẹ́.
Ẹ wo bàbá, à ń gbóhùn ìyàwó yín níbi ilé àkọ́kù, níbi ẹ̀gbẹ́ obì tá a bá ń lọ sísàlẹ̀ odò, ẹbí odò kò tẹ́yẹ mu, à ń gbóhùn wọn.
Aya mi, ìyá Fadékẹ́mi, irọ́ ni ilé mo faya mi lẹ̀ sí, kò lè jóun.
Bàbá aláwọn ní sàní ẹ̀tẹ́.
Ẹni pé.
Bàbá ìyàwó yín ni bá a ṣe ń bọ̀ ní ìrà nísìnyí torí pọ́bìnrin tá a jẹ́ inú òjá ayélujára àmọ́ tí mú tí wọ́n ń ṣe fún wọn o. Bàbá ẹ dákun, ẹ já lọ. Ìyàwó yín gangan ni. Bẹ́ẹ̀ ni.
Ikú ò ní pa látìlẹ́yìn. Níbo ilẹ̀ kọ́.
Fàyà pẹrẹgẹdẹ bí aṣọ ìbẹ̀rẹ̀jẹ̀ lárí. Ìbẹ̀rẹ̀jẹ̀ lárí. Kò má sẹ́ni tó lè
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jọ̀ọ́ bá gbé ẹ̀rọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, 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 ẹ jọ̀ọ́.
Sí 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 o, yé ó ti pààyàn, ó ti pààyàn. Lọ́la yé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sọ́rí, ẹ jọ̀ọ́.
Bàbá lé ọ bàbá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ wá bá. Orí adé wù mí o, orí adé wù mí o máa dé. Lọ́dọ̀ sẹ́ni ta ìdán òye. Orí adé wù mí o máa dé. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Orí adé.
Ìwà wo ló wà nínú afẹ́fẹ́ tó ń da afẹ́fẹ́ láàmú? Ọkùnrin ni ó ní àbóbìnrin, àlùjọ̀nú ni ó ní àbẹ́nìyàn, wọ́n dẹnu afẹ́fẹ́ rú mọ́. Tó bá dọ́kùnrin jáde sí mi kó jáde fojú ríjú. Ìwọ ni abọ́ rẹ̀. Èmi ló dé.
Tí kí ni fi ṣe?
Kí ni mo rà nígbà rẹ sì ń sanwó?
Wọ́n ní ọkú olórí oyè ọlọ́ọ̀ni kú wọ́n sábà kú lẹ́rọ̀ ó kú òlélẹ̀ ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ wọ́n tèmi àti ẹ bá jọ tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò yóò sùn ọ́.
Abọ́ rẹ̀, ìwọ ti gbàgbé ni wípé akọni mẹ́mi kì í ṣe abọ́.
Ẹ jẹ́ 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 ọmọ mi àbí tọba mọ̀ mi ni èmi lùkùlùkù làmì lálàsẹ̀ ẹ̀ ń tọ́pọ̀ mi àbọ̀ gbádùn ẹ̀ èmi mọ̀ ni.
Abọ́ rẹ̀, ìwọ ti gbàgbé ni ìpínlẹ̀ mò ní ní ṣe yèyé àjẹ́ òkúrukúru aṣèlú wá ní ṣe bàbá ìṣù ajítàgbọ́nà ṣàṣà lórúkọ tá à ń pọ̀ bọ́lú ayé wọ́n lè pè jíní kùtù dáṣẹ ìjàbọ̀ra lórúkọ tá à ń pọ̀ àwọn ìyá mi òṣèlú mọ̀fẹ́ gbogbo kékeré tó bá kékeré tí ò bá fi tiwọn ṣe gé a máa gbó pa wọn ni gbogbo rokaroka tó bá roka láyé tó bá fi tiwọn ṣe ọkà wọn máa rọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ èmi ti fi tiwọn ṣe.
Pẹ̀lẹ́mọ́ pẹ̀lẹ́mọ́ igbódigbó kékeré ọ̀dẹ lọ́dẹ gbogbo fọ ọ̀dẹ gbogbo fọ òlẹ́lẹ́gùn tí sanwó àsanwó lọ́lẹ́ àdúgbò Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá sanwó lọ sáwùjọ àwọn ọ̀tá wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ wájú oníwájú lọ ká fọlọ́ títí parí wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ lẹ́yìn ó lẹ́yìn là kékeré fọlọ́ sọ ẹ̀sìn títí pààyàn wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ láàrin.
Ọ̀tọ̀ akíṣàlẹ̀ níṣẹ́ wọn lójijì o àyà mi ògbèjìjì máa jẹ́ àníkàn ẹbọkẹ́bọ kì í pa igun òkúkúkú kì í pa àkàlà èdìdì kì í di alákànlódò oṣó ló bá ń bá mi ṣọ̀tá ilé ògìrìmọ̀gbò lálùkọ́ gbé mi àjẹ́ ló bá bá mi ṣọ̀tá ilé ògìrìmọ̀gbò.
Ẹ̀mí tọ́ ẹ̀mí tọ́ orúkọ òde ọ̀run ní àyà mi wà gírírí orúkọ òde ọ̀run sẹ́kẹ́sẹ́kẹ́ abìjà wọ́n òdì máa gbọ́ alágbẹ̀dẹ ọ̀run ó rà sọ́sọ́ èèfọ̀jẹ́ ọ̀rẹ́dùn àrà èèfọ̀tàlẹ̀ ọmọ wẹ́kẹ́wẹ́ èèfọ̀tàlẹ̀ lórí.
Abọ́ rẹ̀ abọ́ rẹ̀ abọ́ rẹ̀ mo ní kọ́ mọ́ ṣẹ̀mí olóòṣẹ̀mí ayán ṣẹ̀mí kò lóró mo ní kọ́ mọ́ ṣẹ̀mí olóòṣẹ̀mí ìgbín ṣẹ̀mí kò lẹ́jẹ̀ mo ní kọ́ mọ́ ṣẹ̀mí olóòṣẹ̀mí alágbà tó ṣẹ̀mí lọ́jọ́ sí ọ̀rọ̀ ìdọ̀bálẹ̀ ló bá àtọwọ́ àtẹsẹ̀ lálábà òun fi wọn mú nígbà ó yá kò rọ lọ́wọ́ kò rọ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni kò rọ lọ́wọ́ kò rọ lẹ́sẹ̀ kò rọ lọ́wọ́ kò rọ lẹ́sẹ̀ kójú rẹ̀ sì fọ́ pẹ̀lú.
Omi pa kìkì omi bu ọ̀nà lórí ọ̀nà pa kìkì ọ̀nà bomi lórí ìpàdé omi àtọ̀nà ó pín mẹ́rin ọ̀gbọ̀gbà oníbàbọ̀ yìí gidi tí sọ̀tà nù omi mo ti dọ̀ yìí gidi ẹ̀yìn tó láyé.
Mo wí fún ọ. Èmi Fadékẹ́mi Àṣàkẹ́ ẹ tí ì rí nǹkan kan.
Àbọ̀ rẹ̀.
Àṣé èèyàn nìkà. Àbọ̀ rẹ̀. Àṣé wọ́n ló fún alóko nínú ìṣọ̀kan yọ̀yọ̀. Ẹni ibi ni ó ti ń pọmọ rẹ̀ léèwẹ̀. Ó yẹ ṣèyàn gidi o. Èèyàn bú ni ọ.
Èrè o, tí ẹ bá ṣe pé elégbà kì í bínú bí àwọn obìnrin. Ó yẹ kí elégbà òbí ọ kó bínú tó sí ọ. Kọ́kàn pàmì sí ọkùn kọ́ wá lóyún ju. Ẹ kí wọ́n máa fi jí ẹmu ga, wọ́n máa fi tì ọ́ kí wọ́n máa gbọ́ lóyún ju òwe. Olóyún ju ẹwà bọ̀ rẹ̀ lókè tí ò ṣe wò ní mọ̀. Olóyún sọ̀rọ̀ yẹ àníri bí akọ alágbà.
Ẹnu ti yẹ
láìtọ́.
Bó ti yọrí náà lórí ọ̀tá fàsókè yìí ló borí bàbá yóò rí níta òun wò ó.
Wọ́n ní àtúbọ̀tán.
Ọ̀kẹ́rẹ́ iṣẹ́ rẹ̀.
Wọ́n ní alábòsí á máa lówó, alábòsí á máa bímọ.
Àwọn afọ àlọ́kọ̀ ní sẹ́ ọ̀kẹ́kẹ́ rẹ̀ òní ló ti kẹ̀yẹ́ wálé báyìí.
Kò máa ní dára o, ẹ jẹ́ ká hùwà rere.
Elégbè kan bínú ọ̀gá mi, wọ́n yóò bínú tán.
Ká má torí ohun tá a fẹ́ jẹ.
Ẹ wò, ẹ bá ń bẹ Adélé, ẹ sì bá ń bẹ ìyá wa, wọ́n dáríjì mí.
Lè rí ìdáríjì o, tí Jésù ó fi dé o, tí fìlàwọ̀ fi fọ́ fèrè, èyí ò lè rí ìdáríjì o. Ìdáríjì kí lè wá ń béèrè fún ìyá wa.
Èyí tó jẹ tìlú dojú kejì, ọmọ aráyé ò ní lè gbàgbé. Ẹ má jẹ́ ká sọ di àti tòjébo ló ṣàlọ́wọ́ okùn bàbá ẹni tí ó bọ̀. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ nígbà tó tọ́.
Ẹ wo ẹ̀yin ìlú, èmi ti dáríjì yín o.
Ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ nígbà tó yẹ.
Ṣùgbọ́n ìdílé Gbádégẹṣin wọn ò gbúdọ̀ gbóòórùn ọba mọ́ láéláé.
Ọ̀rọ̀ mi jọ bí òwe o, Alọ́ba Fresh.
Àṣẹ́gun.
Bẹ́ẹ̀ sì ni ìdílé abọ́ rẹ̀ wọn ò gbúdọ̀ gbóòórùn abọ́ rẹ̀ mọ́ títí ayé ò fi parẹ́. Tẹ́ bá ti ṣe yìí, àbùṣe ti bùṣe, ìlú ò máa ní ìlọsíwájú.
Ẹ kọ́ lọ́mọ bí fálọ̀ ẹ tọ́ba làṣẹ.
Àṣẹ.
Ẹ gbọ́ mi o, èmi Fadékẹ́mi Àṣàkẹ́, mo ṣetán láti fi ipò yìí sílẹ̀.
Káyé má bàa dojú kejì, kó má bàa dorí kodò, kó má bàa fàyà pẹrẹgẹdẹ bí aṣọ ìbẹ̀rẹ̀jẹ̀ lárí.
Èmi àti ìyá mi á jọ lọ máa gbé ìgbé ayé ọ̀tun. Màámi.
Ìbẹ̀rẹ̀jẹ̀ lárí.
Kábíyèsí.
Kò mà sẹ́ni tó mọ̀ òpin rẹ̀ òye, ọ̀rọ̀ mi jọ bí àwọn fọ́ bá pè ó. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá. Kí là ń fọ́ bá pé? Gbogbo nǹkan mà lọ bàbá lé, ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá. Orí adé wù mí o, orí adé wù mí o máa dé. Lọ́dọ̀ sẹ́ni ta idán o. Orí adé wù mí o máa dé. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Orí adé wù mí o máa dé. Ọ̀run mi, ọ̀run mi, orí adé wù mí o máa dé. Orí tó bá máa dá adé ni, inú agogo dẹ ló ti wá. Ọrùn èjì gba ìlẹ̀kẹ̀, inú agogo dẹ náà ló ti wá. Orí tí ó jọba dọ̀ba, orí tó bá máa dádé àdádé. Orí tí ó jọba tó máa rọ̀ wá lọ́rùn bí ẹ̀kọ́. Tábòyún ilé abíwẹ́rẹ́, àgàn kó máa tọwọ́ àlàbò sùn. Tẹ́kù ó máa ké bí eku, tẹ́yẹ ó máa ké bí ẹyẹ. Tọmọ ènìyàn tó máa fọhùn bí ọmọ ènìyàn, tó máa rọ̀ wá lọ́rùn bí ẹ̀kọ́ wà, òun la fẹ́. Ifá olókun àjíkí olú o, kí là ń fọ́ bá pè o. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá. Kí là ń fọ́ bá pé? Gbogbo nǹkan mà lọ bàbá lé, ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá. Orí adé wù mí o, orí adé wù mí o máa dé. Lọ́dọ̀ sẹ́ni ta idán o. Orí adé wù mí o máa dé. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Orí adé wù mí o máa dé. Ọ̀run mi, ọ̀run mi, orí adé wù mí o máa dé. Àgbọ̀n má gbọ̀n tán, àgọ̀ má gọ̀jù o. Àwọn méjèèjì ni wọ́n jọ ń jà ságbà o. Agbọ́n má gbọ̀n tán, ó lóun lòún gbọ́n tán. Àgọ̀ má gọ̀jù o, ó lóun lòún gbọ́n tán. Àwọn méjèèjì wọ́n ti gbàgbé pẹ́ni tó máa kọ́kọ́ gbọ́n. Akọ́kọ́ lọ gbọ̀ngàn náà wò wá.
Dandan mo ní láti débẹ̀ dandan tàìdán. Ó dayò ọlọ́pọ́n, ọ̀rọ̀ yìí dayò ọlọ́pọ́n ò àyè. Ẹni tí tẹ́tẹ́ tó bá ti jẹ́, ṣèbóhun ló gbà fẹ́. Ẹ bá má jẹ́ ká fojú ètò tẹ́lẹ̀, ká má fojú ẹwà gún gbàgede, ká má fojú ẹwà gún gbàgede o. Ká ṣeun tó tọ́ nígbà tó tọ́, ká ṣeun tó yẹ nígbà tó yẹ. Káyé má bàa dojú kejì, kó má bàa dorí kodò, kó má bàa fàyà pẹrẹgẹdẹ bí aṣọ. Ìbẹ̀rẹ̀jẹ̀ lárí, ìbẹ̀rẹ̀jẹ̀ lárí, kò mà sẹ́ni tó mọ òpin rẹ̀ òwe. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Là ń fọ́ bá pé o. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá. Kí là ń fọ́ bá pé? Gbogbo nǹkan mà lọ bàbá lé ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bàbá. Orí adé wù mí o, orí adé wù mí o máa dé. Lọ́dọ̀ sẹ́ni ìdán òwe. Orí adé wù mí o máa dé. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Orí adé wù mí o máa dé. Ọ̀run mi, ọ̀run mi. Orí adé wù mí o máa dé. Akẹ́tọ̀tọ̀ a ní kó má dogun, àfìgbà tẹjọ́ dogun. A ní kó má di ọ̀tẹ̀ o, àfìgbà tẹjọ́ dọ̀tẹ̀. A ní kó má di ìjà òye, ìgbà yẹn lẹ wá ń wá ṣogun. Ta ni ò mọ̀ pẹ́ni tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù òye. Torí kádàrá ṣẹ o, bá ti wáyé là ń wí, adélé ayé ojú ń pọ́n gbogbo àròyé. Àti alábòsí àtọlọ́tẹ̀, wọ́n ní àtúbọ̀tán, wọ́n ní alábòsí á máa lówó, alábòsí á máa bímọ, alábòsí á máa kọ́lé, àtúbọ̀tán alábòsí ńkọ́ kò mà ní dára o. Ẹ jẹ́ ká hùwà re, ká má torí ohun tá a fẹ́ jẹ, ká fi bà ohun tá a fẹ́ jẹ jẹ́ nítorí ọ̀la àwọn ọmọ wa ni. Kó sọ dáadáa nípa wa o àyè. Ọba tó jẹ tìlú fi rójú ni, ọmọ aráyé ò ní lè gbàgbé. Èyí tó jẹ tìlú dojú kejì, ọmọ aráyé ò ní lè gbàgbé. Ẹ má jẹ́ ká sọ ọ́ di àti tòjébo ló ṣàlọ́wọ́, okùn bàbá ẹni tí ó bọ̀. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ nígbà tó tọ́, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ nígbà tó yẹ. Ọ̀rọ̀ mi jọ bí òwe o, Alọ́ba Fresh.